Láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
A ní Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó ee. Tẹ́ bá fẹ́ polówó ah. Tẹ́ bá fẹ́ polówó ee o. Tẹ́ bá fẹ́ polówó ah. Lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí àwàwọ̀ gba ọwọ́jà erin wa kò mà síbi tí òde o.
DJ Babji.
Bàbá.
Inú mi ò dùn sí yín.
Kí tún mo tún ṣe báyìí ọlọ́mọ àbọ̀lọ́mọ mọ́tò sọ yìí.
Ọlọ́run ò mọ̀mọ́.
Mo rán yín létí ni pé sọlọ́mọ àbọ̀lọ́mọ.
Ìta mọ́ rí yín sínú ṣérù yìí láyé kẹ́ mọ́ ọlọ́dún wẹ̀ lèyí bàbí Ìrànkúran wò, ìrànkúran wò lé ara létí o.
Àṣekò àdàbí rán yín létí ni. Ọlọ́run mọ̀ ló máa ń tẹ̀lé tẹ́lá ti ṣe bẹ́ẹ̀ yẹn Ọlọ́run mọ̀.
Nígbà Ọlọ́run Nígbà Ọlọ́run á mọ̀ nǹkan. Ya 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 ya.
Retí ọlọ́run mọ̀ látàárọ̀.
Ẹ̀yọ Ọlọ́run wà ní. Ẹ̀ẹ̀kan tí mo jáde tẹ̀ rí yẹn, ibi tí mo lọ yóò yà ẹ́ lẹ́nu.
Ìwọ ni.
Wàláì tàláì.
Aláyè.
Nǹkan ń ṣẹlẹ̀ láyé o.
Aláàjì.
Ọkùnrin lẹ̀ kéésì.
Aláàjì tó ní gbẹgbẹ́nu lé ẹrù dáadáa o.
Ṣé tó ṣẹlẹ̀ bí mo lọ?
Ibi tẹ́ ẹ lọ torí tó ti ń dín pé ṣe mo ibi tí mo lọ nǹkan ṣẹlẹ̀ láyé o.
Nǹkan ṣẹlẹ̀ ní. DJ Babji.
Bàbá.
Ibi tí mo lọ.
Bẹ́ẹ̀ sẹ́yìn pé gbà tẹ́ ń bọ̀ yẹn èmi náà mú fóònù dání mò ń pè.
Ẹ mọ̀ pé o.
Òun mo ṣe ní ẹrù dáadáa o.
Ẹ mọ̀ pé.
Òun mo ṣe ní ẹrù dáadáa o.
Ẹ tún ti fẹ́ gbé rọ́ọ̀dì.
Mi èèbò.
Fóònù tẹ gbé dání ẹ mọ̀ pé.
Ó dà kọ̀ọ̀kan ni mo receive àmọ́ ẹ yẹ sọ̀tọ̀dọ̀ yìí.
Mi fẹ́ ẹ ti pa ọ̀rọ̀ mọ́ mi lẹ́nu.
Ó dà mi ò pa.
Ẹ sọ pé ẹ receive kọ́.
Mo rí flashing ni mi ò gbé.
Ta ló pè yìí?
Awo mọ̀sínú mọ̀sí kan ni.
Ọ̀dà ẹ jẹ́ n sọ tèmi fún yín.
Ẹ sọ.
Ṣé àwọn àwọn èèyàn máa ń sọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ pọ́n ọ̀rọ̀ lé?
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n sọ pé a lọ́jọ́ ìnáwó yẹn pẹ́pẹ́ yẹ ọ̀pọ̀ mọ́.
Pẹ́pẹ́ yọ pọn mọ́.
Ṣé ẹ pé wọ́n fi ń sọ ọ̀rọ̀ sí patí?
Bẹ́ẹ̀ ni wọ́n máa fi Wọ́n máa pọ́n, wọ́n fi pọ́n patí lé.
Ṣé ẹ pé wọ́n máa fi ń pọ́n lé pé a lọ́jọ́ wedding DJ Babji yẹn pẹ́pẹ́ yẹ ọ̀pọ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ pé wọ́n máa fi ń pọ́n patí lé ni?
Wọ́n fi pọ́n lé ni.
DJ Babji mọ́ padà rí pẹ́pẹ́ yẹn tó pọ́n mọ́. Èyí tèmi wá ń sọ àfikún nǹkan kan lé gẹ́gẹ́ bí oníròyìn. Inú ilé mo wà láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ní ẹ bá sọ fún mi pé kinní kan ṣẹlẹ̀ o.
Kí ni?
Ní tòsí àdúgbò wa ń bì.
Ok.
Wọ́n lọ sí rògbé tí irú kan bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀ mo gbọ́dọ̀ wá fojú rí.
Gẹ́gẹ́ bí oníròyìn àdúgbò.
Oníròyìn tuntun nílé ládùúgbò.
Ládùúgbò.
DJ Babji, mo ti ẹ̀ bẹ̀ wọ́n títí pé à ẹ fẹnu sọ oṣù àlèbò ẹ̀wọ̀n dákẹ́ náà mò ń bọ̀.
Ní ẹ my people kọ́ lélẹ̀.
Mo ní ẹ̀fẹnu jẹ́ iṣẹ́ tó Ṣẹlẹ̀ fún mi kí n tiẹ̀ kú lè mọ tẹ́ ẹ̀ ń sọ. Ah, wọ́n ní ìròyìn ọ̀tá fojúbà o, wọ́n láfi kí n débẹ̀. Táìmù wo ni kí n dé? Wọ́n ní tó ṣẹlẹ̀ ni pé wọ́n ń wẹ̀ fún ìyá ọlọ́mọ lọ́wọ́. Ṣé bí ìkómọ là ń lọ ni? Wọ́n ní kò ń ṣe ìkómọ pàṣẹ, ẹnìkan ló bímọ.
Ọ̀túndà.
DJ Babjé.
Ẹnìkan.
Kì í sáwọn méjì.
Kò sí wàhálà, mo gbọ́.
Wọ́n ṣe á wá pè mí, máa ń ṣàlàyé mu ní èmi sì jáde o, èmi àti DJ Babjé ní programu o.
Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́ kẹ́ ẹ lọ́ọ́ dà mí láàmú o. Àwọn náà lọ fọlọ́ ń búra pé ẹnìkan ló bí ọmọ tán, sì rò pé ó yẹ kí n wà ń bẹ̀.
Lọ́dà.
Wọ́n ní ṣùgbọ́n kí n ṣe sùúrù díẹ̀ wípé torí wọ́n ń ṣe ń wẹ̀ fún ìyá ọlọ́mọ lọ́wọ́ ni.
Ọ̀dà.
Kí láwàá ṣe? Màá rò pé wẹ̀ ṣebí tá a bá kú jáde, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ náà ju pé àwa náà ṣáà tiẹ̀ jẹun.
Bẹ́ẹ̀ ni.
Gbé bó ṣe àwọn bisikíìtì ẹ̀ máa ń oúnjẹ tó kọ́ máa ń fún yàn lé ọlọ́mọ tó bá ṣe bímọ.
Tó bá ṣe bímọ yẹn.
Níyà bàbí.
Bàbá.
Ẹ jẹ́ mọ̀ pé ńgbà mo débẹ̀,
Pẹ́pẹ́yẹ pọn mọ́.
wọ́n wá ní kí n dúró, mo wá dúró títí títí títí, mo dúró gan.
Ẹ dúró gan.
Gan.
Ó ti yé mi.
Máa ń sọ fún ọ, mo ní èmi ń lọ stúdíò, wọ́n ní mọ́ ìlọ pé ìyá ọlọ́mọ náà pé tí ẹ bá ti wẹ̀ fún tán, wọ́n jọra fún. Ọ̀tọ̀ tí ẹni nǹkan tèmi rò, DJ Babjé.
Kí wàá lè bá o.
Ṣe rí ngbà tí wọ́n ń sọ gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn, wàláì tàláì, ibi tá a wá dúró sí, èmi rí pẹ́pẹ́yẹ tó dúró sí ẹgbẹ́ bí a dúró sí yẹn. Bẹ́ẹ̀ ni sáwọn ẹ̀ ń pé ìdí wọn bí ṣe máa lọ rè.
Àwọn máa ń rèdí ni, àwọn máa ń rèdí rìn ní.
Ṣe pé máa ṣe báyìí ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń rèdí rìn ni.
Ọkàn mi ò sí ibi pẹ́pẹ́yẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ wa.
Ibo wa lọkàn yìí wà?
Mo sáré pé pẹ́pẹ́yẹ yẹn kọjọ pé inú rẹ̀ ń dùn kọjọ kan.
Ọ̀dà.
Mo sáré pé ń rẹ́rìn, bí ṣe ń rẹ́rìn bẹ́ẹ̀ ni júdì. Mo ń wò pé ṣé pẹ́pẹ́yẹ lásán sì lélẹ̀.
Bóyá ń gbórin pàṣẹ.
Ọ̀sà kò sí ẹ̀ gbọ́ pàṣọ, ọ̀sà ń júdì, inú ẹ̀ wá ń lò bẹ́ẹ̀ ló ń lọ ló ń pò yìí ẹ̀ mọ̀ bígbà torí wọ́n wẹ̀wù fún.
Wọ́n tún wẹ̀wù fún.
Pẹ́pẹ́yẹ tá à ń sọ yìí, tọ́pù ẹ̀ mọ tọ́pù kan tá a mọ̀ wọ́n gbà kí wọ́n máa ń kọ tọ́mì sí.
Tọ́mì, bẹ́ẹ̀ ni.
Ọwọ́ ajé blue and white ẹ̀ ló ń wọ̀. Máa rò pé pẹ́pẹ́yẹ Pẹ́pẹ́yẹ for that matter, ìwọ náà tún wọ tọ́mì.
Láì ṣàkọrin.
Ah, mo wá kására.
Tọ́mì wá lórúkọ pẹ́pẹ́yẹ yẹn máa jẹ.
Mi rò bẹ́ẹ̀.
Gbàdúrà sí wọ tọ́mì ni.
Mi rò bẹ́ẹ̀.
Mo ń gbọ́ yín, Aláàjì.
Ṣe nígbà tí ó yá, mo kàn súnmọ́ wájú ni, mo kàn á sọ káàkiri ni pé ìyá ọlọ́mọdà. Ah, wọ́n ní í ṣe sùn pé ọ̀n wẹ̀wù lọ́wọ́ náà ni o. Ìgbà tí ìyá ọlọ́mọ jáde, DJ Babjé.
Bàbá.
Nígbà ìyá ọlọ́mọ jáde,
Mo ń gbọ́ yín. Pẹ́pẹ́yẹ pọ̀n mọ́.
Pẹ́pẹ́yẹ ẹgbẹ́ ọ̀dọ̀ tèmi tó dúró yẹn tí mo ló ń jù, inú ẹ̀ ń dùn, ọ̀sán pò yìí.
Ẹ tó jù.
Nígbà ọ̀yá ló sọ fáwọn tó wà bẹ́ẹ̀ pé pẹ́rẹ́ kò sùn sí ìyá ara wọn táwọn lè sí wà.
Àlọ́ wà bẹ́ẹ̀ ni wọ́n máa sọ bẹ́ẹ̀, pẹ́pẹ́yẹ máa sọ bẹ́ẹ̀.
Ṣé ẹ nígbà mo gbọ́ ẹ́, mo ní pẹ́pẹ́yẹ.
Lẹ́nu pẹ́pẹ́yẹ, mo ń gbọ́ yín o.
Ọlẹ́gbọ̀n kílẹ̀ wí, mo ní à máa kọjú sẹ́ńtà àjọ lọ́mọ ní ẹ agbọ́n tí pẹ́pẹ́yẹ ń sọ ni ó ní kílẹ̀ mi wí, ó ní kí mọ́jú wo change ẹ̀ fún mi o.
Mo ń gbádùn yín, Aláàjì.
Lédè kan, nǹkan tí èmi sì wá ṣe èlé mi fi ọkàn ní ẹ̀ńtà dúró ní bó ṣe jáde.
Ìyá ọlọ́mọ.
Tẹ bá rọmọ tó bí.
Ta wá nìyá ọlọ́mọ ni?
Ẹ bá rọmọ tó bí, ẹ lè sọ pé ọmọ òòjọ́ ni. Àṣìpẹ́pẹ́ tó dúró lẹ́gbẹ̀ẹ́ ti wa, àṣì ọkọ yìí tó bímọ nù lé ni.
Nínú ẹ̀ ṣáà ń dùn.
Àṣì tó jẹ́nu rè ọdún nìyẹn pé òun ti gbóhùn yá, òun ti gbóhùn ọmọ.
Yẹ ta wá nìyá tó jáde àtọmọ.
Pẹ́pẹ́yẹ abo ni, akọni tọ̀dọ̀ wa yẹn. Ìgbà tó a bọ̀, mo sáà pé òun heavy, ó sáà rìn bíi katapila báyìí, bí ṣe ń rìn náà rèé. Bó ṣe á wá dé ta, máa rí tó pọn ọmọ ẹ̀ sẹ́yìn.
Lọ́ní ló ẹ wá rí tó pọn ọmọ sẹ́yìn.
Ó pọn ọmọ sẹ́yìn.
Ibẹ̀ lẹ́yìn tí wàá rí pọ́npọ́n ọmọ.
Ibẹ̀ mo ti á wá rí pé
Òwe.
ọ̀rọ̀ Yorùbá ò ní lọ láì ṣe tó bá ní pẹ́pẹ́ yóò pọn ọmọ lọ́jọ́ ìnáwó yẹn. Máa ń béèrè lọ́ọ̀yẹ́ ọlọ́mọ pé pẹ́pẹ́yẹ, ó ní kí n máa sọ̀rọ̀ púpọ̀, ó lé ara òun sì tutù.
Ẹ mọ ibi tèmi tẹ̀ ń dúró dè.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n ti mọ́jọ́ ìkómọ?
Ṣé ìwà ni sọ fún yín? Ṣé ìní sọ fún yín?
Sọ́jà tí mọ́jọ́ kò mọ̀.
Láṣàlàyé pé kí n má pariwo jù, ó lára òun sì tutù. Òun sì bímọ ni.
Ok.
Bó o ní ẹ ṣe lóyún gan gẹ́gẹ́ bí oníròyìn ìṣàfọ̀rọ̀ wá lẹ́nu wò.
Gẹ́gẹ́ bí oníròyìn tẹ́ ẹ̀ dúró dè mí pé kájọ lọ mú ròyìn.
Bẹ́ẹ̀ ni, torí pé ìfẹ́ kò ṣe ju yín. Wọ́n á nàka sí ọkọ ẹ̀. Ó ní ṣé èmi mọ̀kọ́ dé ní àbọ̀kọ̀ òun ọlọ́kọ̀ ẹ̀dá ni máa yẹn wá ní òun ni.
Máa wo.
Pẹ́pẹ́yẹ akọ.
Pẹ́pẹ́yẹ ni man ni man.
Akọ. Bẹ́ẹ̀ ni, bó ṣe wá lóhùn ní à ẹ má bí mo ṣe ti bẹ́ẹ̀ máa ní ṣe bọ́kùnrin lòun náà.
Pẹ́pẹ́yẹ ni mánu Aláàjì. Mo ti gbọ́.
Ọkọ ìgbé kingdom tí wọ́n tó yàtọ̀ ni.
Ó ti yàtọ̀.
Ṣé àṣẹ́gun lè ló hà fún ìsì àbí híìmù náà wà lò.
Kò sí wàhálà, mo gbọ́ yín.
Ní ìyàwó ẹ̀ wá ọ̀sàpọ̀nmọ́ wọn sẹ́yìn, kódà ìbejì ni. Bó ṣe wá dé fúnra ẹ̀ náà là gbé ìkejì fún ẹ̀ńtọ́jọ́kọ ẹ̀.
Ìbejì ló tún bí.
Ìbejì ní pẹ́pẹ́yẹ bí. Ṣe é pé wọ́n sábà bímọ tó pọ̀?
Bẹ́ẹ̀ ni.
Bọ̀tò òun yẹn méjì ló bí.
Ìbejì ló bí.
Bó ṣe á gbé fún ẹ̀ńtọ́jọ́kọ ẹ̀, lọ́kọ ẹ̀ wá ní thank you kankan.
Ó ṣe wá jẹ́ ìbejì ló bí Aláàjì, báwo ló kí ló dé tó fi jẹ́ ìbejì ló bí?
Yìí tó yìnbọn náà lẹ́nu nìyẹn, bẹ́ẹ̀ ṣe ń béèrè náà ṣe bí wọ́n léèrè.
Kọ́ lè bá sọ pé ìbejì ọ̀ràn àbí.
Ọ̀rọ̀ sì ń bọ̀ ń bẹ̀. Ẹ̀yin lẹ́ni jẹ́ kọ̀rọ̀ débẹ̀.
Nígbà tẹ wá jí Aláàjì, nígbà tẹ jí yẹn, nígbà tẹ jí, ṣé ẹnu sáàrùn ti gbọ́jọ́ kò mọ̀kẹ́ tó jí?
Tí mo jí bo níbo
Torí gbogbo tẹ́ ń sọ yójú àlá mo bìlíf.
jí níbo? Ọlọ́kìnrin ṣé ṣe bí kò mo fi dé ni? Àní bẹ́ẹ̀ mo ti ń bọ̀ tí mo fi dé tí mo fi bẹ́ẹ̀ yín ta.
Ẹ lè gbójú àlá kí ó jẹ́ pé ojú àlá.
Kí n gba bẹ̀rẹ̀ kí wọ́n ojú àlá wa ti sáàtì mọ́tò. Ọ̀dà ṣé ojú àlá ṣé mọ́tò fògẹ́tì jáde ní?
Aláàjì, Aláàjì, ó pọ̀n.
Díje bàbá tó bá ní pẹpẹ yìí ó pọn mọ́. Ẹ sọ fáwọn ẹ̀pẹ́ kí n ṣe rọ o. Mo ṣe rí mo ṣe pàdé pẹ́pẹ́ yẹyẹ pọn mọ́.
Ẹ̀yin rárí dájú ó dáa. Gbogbo fídíò àti ohun kálẹ̀ tẹ wá mú lọ gẹ́gẹ́ bí oníròyìn wà dà báyìí sí.
Èsì máa mistake tí mo ṣe.
Mi ṣe ẹ̀yìn ṣe.
Ó lè mistake tí mo ìṣerú ẹ̀ rí.
Aláàjì yìí ṣe mi ṣe gẹ́gẹ́ bí oníròyìn.
Wàláì tàláì ìṣerú mistake yẹn.
Ẹ ṣe kú dúró kémi dé kí n gbé kámẹ́rà dání.
Ikọ́ ẹ kí n ṣe nìyẹn. Wàláì ò dùn mí ìní parọ́ fún díje babjé.
Ẹ èmi mi tí ẹ lè sọ pé ẹ wá parọ́.
Pẹ́pẹ́ yẹ pọn mọ́ ibi tí mo lọ. Ẹ mọ́ sọ̀rọ̀, ẹ dákun. Díje babjé.
Níbi tí mo ti mọ̀ pé ẹ parọ́.
Ṣe rí àwọn róòsì tẹ mọ́ pa yẹn, ẹ mọ́ tó gbé yẹn wá. Ṣe ráwọ̀ èèyàn ọ̀rọ̀ yìí ti sún wọn mi nípa parọ́ fún yín.
Aláàjì, èmi ò lè sọ pé ẹ parọ́.
Ẹ wò lọ́lí bàbá sọ fún mi lánàá. Lọ́lí bàbá sọ fún mi lánàá.
Aláàjì, mi ò lè sọ pé ẹ parọ́. Pé
Wọ́n ní ọ̀rọ̀ yìí ti sún àwọn.
wọ́n ìyá mọ̀ pé mi ò ń parọ́.
Ẹ wò ẹ̀gbọ́n Moses D1 láti France.
Ọmọ Jésù ni mí.
Wọ́n ní wọ́n ní irú ẹ̀kẹ́ díje babjé. Wọ́n lóògùn ò lè kó tán. Èyí tí máa sọ fún ẹ ni pé mo ní tàwa ti dórí ètò ọkùnrin ilẹ̀ kéésì.
Èyí tẹ́yìn wá sọ yìí sìn. Aláàjì, èyí tẹ́yìn wá sọ yìí sìn.
Ẹ ṣé wà fún ẹ ọdẹ mọ gbọ́.
Àrídájú ẹ̀ wá dá. Mo ń gbọ́ yín.
Ṣe gbọ́ rí àbẹ́ gbọ́ rí pé tọ́ bá ní pẹ́pẹ́ yẹ ọ̀pọ̀ mọ́?
Mo gbọ́ ni mi ò tí ì rí rí.
Èmi ti rí, tí má dẹ̀ ti rí ẹ bìlífù mi. Tí má ti rí ẹ bìlífù mi.
Aláàjì, bọ́ ẹ mú fóònù lọ àbí ẹ mú fóònù lẹ́lẹ̀?
Ọkùnrin ilẹ̀ kéésì. Ṣé fóònù? Ṣé fóònù tèmi àbí tiyín?
Tiyín.
Èwo náà àwọn fóònù mi?
Èyí wo lẹ́yìn mú lọ? Èyí tẹ́yìn mú lọ sẹ́.
Ẹ dákun, ẹ jẹ́ ìpolówó.
Ìwọ jẹ́ tọ́nà sọ́bẹ̀ lẹ́ mú débẹ̀.
Ẹ jẹ́ ìpolówó ọjà náà.
Á sì rí nǹkan kan, á sì rí nǹkan kan ṣe ń bẹ̀.
Yíyẹ wàá yé ètò wa yà
Bàbá, èmi ò lè sọ pé ń parọ́.
ẹ jẹ́ àpolówó.
Sẹ́ni ní alẹ́ àná.
Àní ẹ mọ́ sọ̀rọ̀ mọ́. Irọ́ lẹ fẹ́ pa.
Ó dẹ pé olówó.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA nọ́mbà 1 ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem Ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin.
Ṣiṣẹ́ fún cancer anskits, ó ṣiṣẹ́ fún cancer. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀. Egun Anskits ó ṣiṣẹ́ fún kánsà, Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Alájì.
DJ Babji, ìtí máa ń sún èmi, kíní kan ní máa ń dùn mí nínú ọ̀rọ̀ yín.
Kí ló máa ń dùn yín?
Ṣé sọ tí máa ń dùn mí nínú ọ̀rọ̀ yín?
Mo ń gbọ́ yín.
Ẹ gbọ́ kí ni ẹ̀ ṣọ́ wà òkè. Ètò máa ń dùn mí nínú ọ̀rọ̀ yín ni pé kí n máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tó jẹ́ pé bó ṣe rí láti inú ọkàn mi, òótọ́ ọ̀rọ̀ ni mo sì sọ.
Tí mi ò tí ì sọ pé bóyá irọ́ lẹ pa o.
Ẹ sọ ojú tẹ fi ń sọ kọ́, ẹ mọ̀ pé action speak louder than voice ni.
Ṣé wá rí ọ̀rọ̀ tèmi ṣé rí ibi tèmi ò sọ pé ẹ parọ́, Aláàjì?
Ṣe rí
Èmi ò dẹ̀ lè sọ pé ẹ parọ́ kó torí kò tọ́ sí mi lẹ́nu kí n sọ pé ẹ parọ́.
Ẹ DJ Babji.
Torí òótọ́ ọ̀rọ̀ lẹ sọ lálẹ́ àná, Aláàjì.
Ẹ jẹ́ kí ẹ DJ Babji, ṣe rí gbogbo tẹ bá fẹ́ sọ, ẹ rí pé gbà mo sọ tèmi ṣókí ni, kò sì ní rọ́nú.
Lálẹ́ àná. Kò sí rọ́bẹ̀.
Pẹ́pẹ́ yọ pọ̀n mọ́ ẹgbẹ́ orí àbẹ́ ẹgbẹ́ orí?
Ó padà mo gbọ́ rí.
Ó padà pọ̀n mọ́ bí tí mo lọ.
Ó padà pọ̀ mọ́.
Hospital yẹn wọ́n ń pè ní Millennium City Hospital.
Mo ti mọ bí tó wà.
Ibẹ̀ ló bímọ sí.
Mo pé mo máa kọjá bẹ́ẹ̀.
Ìtẹ́ wá fọ́nì àṣé ẹni tó jọkọ pẹ́pẹ́ yẹn tá à ń sọ yẹn, àṣeyàwó méjì lónìí.
Mi ì lè sọ pé parọ́ sẹ́ẹ̀.
DJ Babji, ètò dùn mí jù ni pé wọ́n níyàwó tí wojú Olúwa fọmọ ti pẹ́, ìyàwó rẹ̀ ti àkọ́kọ́ ọwọ́ àlọ́fẹ́ lómi lóyún ta.
Wà lọ fẹ́ lómi lóyún.
Pẹ́pẹ́ yẹn tó á fún lóyún yẹn, ìyẹn jẹ́ black and white, ọwọ́ tó á rèdí níwájú ṣé ò sì yẹ lọ.
Ṣé pẹ̀pẹ̀ yẹn pínkà yẹn ló wà? Ṣé pẹ̀pẹ̀ yẹn pínkà yẹn ló wà? Kò sí wàhálà.
Ètò abímọ tó wá rèdí níwájú tí o ti rọmọ bí.
Ẹ Ọlọ́run orin Ayéfẹ́lẹ́ ni màá kọ fún.
Pẹ́pẹ́ yẹn láǹsọ fún mi pé ọkọ wọn gan ló kọjú sí mi, ó ní ṣe mo ti gbọ́ pé pẹ́pẹ́ yẹn ọ̀pọ̀ mọ́? Àmọ́ ní mo máa ń gbọ́ ọlọ́mọ òun níyàwó òun pọ̀ ẹ̀.
Mo ní ẹ̀ parọ́ sí Aláàjì.
Ó ní kódà ìyáálé òun ní pẹ́pẹ́ yẹn kejì tó wà níbí. Ó níyàwó méjì lòun nítorí òun ọkùnrin kejì.
Aláàjì, ẹ̀ parọ́ ní alẹ́ àná.
Ìtẹ́ bá fẹ́ sọ ẹrù dáadáa. Ṣe ẹ̀pẹ́ ìlẹ́ni mi ò parọ́ àbí mo parọ́?
Mítì tí mo ṣe tí mo ṣe ẹ wo ojú ẹ rí pójú mi wú, mi ò sùn dáadáa ni lórí ọ̀rọ̀ Nàìjíríà dẹ̀ ni.
Ẹ̀ ń sunkún ni.
Irọ́, mi ò sunkún. Wàhálà tí mo fà lóru mọ́júmọ́ torí ọ̀rọ̀ Nàìjíríà àti Tinubu pè mí.
Ah, ṣé ẹ gba ojú oorun lọ patí ni?
Mi ìgbà ojú oorun, Tinubu pè mí ni.
Kí lẹ wí?
Tinubu ó pè mí. Ṣé ti gbọ́dájọ́ Ramoni?
Ṣé Rámọ́ ní Ìlọrin?
Ramoni Ìlọrin, Ramoni kékeré tọ́dájọ́ kún.
Ẹ mo ti gbọ́ tó ti dájọ́ kú fún lé Bẹ́ẹ̀ ni.
Wàhálà yẹn lèmi àti Tinubu fàmọ́júmọ́. Tinubu pè mí lálẹ́ àná, ó lóun rí program tá a ṣe lọ́jọ́ kí mímú e faraya pé kí ló tún dúró dè. Ọwọ́ mi ló ti gba judgement tó ṣẹlẹ̀ yẹn. Aláàjì, mi ò sùn mọ́jú báyìí torí Tinubu ń bẹ̀ mí pé tí bọ̀bọ́ ẹ̀ bá kú, Tí tó bá lọ, ẹ wọn ò ní rẹ́ni ránṣẹ́. Mo ní à ṣé irú ọmọ tó ń pè ránṣẹ́ lélẹ̀? Ẹ rí pé wọn ò béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ mọ́, wọ́n dájú ẹ̀ straight ni. Wọ́n ní kọ́ lọ mímí. Mo sọ pé Tinubu o, ó ní Babs, Tinubu Babs, Tinubu Babs.
Ń bọ̀ náà, Tinubu pè yín ní Babs.
Bẹ́ẹ̀ ni, gbogbo Babs ló máa ń pè mí.
Tinubu pè yín ní Babs.
Mo ní Tinubu tó bá máa fi di àárọ̀ ọ̀la, bá mi bu ọwọ́ lù sáìn ẹ̀.
Ó pè yín ní Babs. Ẹ̀yin pé Tinubu.
Mo fẹ́ Bẹ́ẹ̀, Tinubu ló pè mí, èmi kọ́ mo pè. Èmi ò ń parọ́. Ẹni pé gbà yẹn mo sọ fún yín pé flashing lọ, ó ń pè mí kó lè bá dàbí gbàdé pé mo ti gbọ́, ṣé mo ti gbọ́ news yẹn bọ̀, mo mọ̀ máa gbé ni.
Ah, ok, ẹ kàn mọ́ má fẹ́ gbé fún yẹn.
Mi ìfẹ́ gbé mi.
So Tinubu máa pè yín ní Babs.
Ṣé wọ́n ní wọ́n máa yẹgi fún àbí wọ́n ní yẹgi fún?
Wọ́n ti ní ká yẹgi fún un.
Ẹyẹ mi, mo sọ yí pé mi ò fi àníbọ̀bọ̀ ibi tí n tó tún wá bí mi nú gangan.
Inú tún bí yín.
Inú bí mi because mo fi kún fún Tinubu pé Tinubu kọ́ tó pa kọ́kọ́ kọ́ fi wọ̀n káàkiri gbogbo ìlú wọn.
Wọ́n fi pẹ̀ káàkiri, ẹ̀yin sọ fún Tinubu bẹ́ẹ̀.
Mo sọ fún bọ̀ tó ní kọ́kọ́ lọ yẹgi fún títí tẹ́mi máa fi bọ́ lára ẹ̀ ni wọ́n fi kúbò láṣìírí láàrin yẹn ni.
Tinubu pè yín. Ó pè yín.
Ṣé ó dà, ṣé ẹ̀ tí ì gbọ́ wípé wọ́n ní wọ́n máa yẹgi fún?
Àwọn ti yẹgi fún wọn, ní ká lọ yẹgi fún.
Àtijọ́ tó ti ń ṣe Alájì, àtijọ́ tó ti ń ṣe gbogbo ẹ̀, ṣé Thursday lọ́ máa ń dájọ́ sí? Wednesday àti Friday kọ́ lọ́ máa fẹjọ́ ẹ̀ sí ni. Èmi mo sọ pé mi ò fẹ́ kí bọ̀bọ̀ yẹn rí Friday.
Ẹ̀yin àti Tinubu pè yín.
Tinubu pè mí, Alájì.
Ó pè yín ní Babs.
Ah, èmi náà dẹ̀ pè ní tí àti Àti tí.
Ìtẹ́ mọ́ pè yín. Tinubu pè yín.
Bẹ́ẹ̀ ni, Tinubu bọ̀bọ̀ torí kò fẹ́ kéèyàn gbà kò bá ẹ Tinubu gbàgbọ́ òun ti darúgbó.
Tinubu bọ̀ wọlé mọ́ pè é.
Tinubu bọ̀bọ̀ ni.
Ọwọ́ àmọ́ pè yín ní Babs.
Babs ló máa ń pè mí.
Àná lẹ́jọ́ ṣe òfin bọ́n ṣe yẹgi fúnra mọ́ ni.
Wọn ẹ ṣé wọn tó bá jẹ́ pé irọ́ ni mo pa.
Wàláì tàláì.
Aláàjì, tó bá jẹ́ ṣé ẹ tí ì gbọ́ wípé Aláàjì, ṣé ẹ tí ì gbọ́ wípé wọ́n ní kọ́ yẹgi fún?
Ṣe eré mi, èmi fàìn lọ́nà lọ.
Ibo alẹ́ fà.
Torí tẹ̀ sọ yìí, ẹ̀yin nu Ọlọ́run Irọ́ tó tó báyìí tó yọ lọ.
Ẹ kò sí wàhálà. Aláàjì, ìrọ́kọ́ ìrọ́kọ́. Tó bá jẹ́ pé ẹ̀yin fà mí lọ́lọ́ lọ, èmi fà yín lé àwọn listeners lọ́wọ́. Èmi fà ẹ̀yin lé àwọn listeners lọ́wọ́. Pẹ́pẹ́ yẹn pọ̀ mọ́.
Ọ̀pọ̀ ló Ọ̀pọ̀.
Ó bí méjì. Ọkọ ìyá ọkọ bàbá ọlọ́mọ wa.
Orí ẹ̀gbẹ́ mi Àjọwọ́ bẹ̀ ni, kódà kí èmi mo gbé wà tìyàwó ẹ̀ kúrò ní ọdún.
Kò sí wàhálà, Tinubu pè mí náà.
Èmi mo gbé.
Aláàjì.
Níjẹba ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run.
Aláàjì, ṣé wọ́n ní kó yẹgi fún àbí wọn ò ní kó yẹgi fún?
Àní ẹnìkan yẹgi fún ẹ̀yin wá ní Tinubu pè.
Èmi ni mo sọ wípé mi ò fẹ́, mi ò tiẹ̀ fẹ́ kọ́ sẹ́rí ẹjọ́ tí wọ́n ń rò yẹn, ó ń ká mi lára.
Tinubu pè yín.
Tinubu pè mí, ó ní bí mo ṣe faraya nínú program ọjọ́ kìíní sẹ́yìn bí Tinubu òun program wa.
Lórí fóònù.
Ah, ah, lórí náà Lórí fóònù yìí náà ni, Aláàjì.
Ó pè yín ní Babs. Ẹjẹ́ àtẹ̀wájú.
Ṣé fún yín nọ́mbà Tinubu?
Ẹjẹ́ àtẹ̀wájú.
Ṣé nídìí nọ́mbà Tinubu?
Ètò mi mọ̀ ni pé mo fà yín lọ́lọ́ lọ.
Èmi fà yín láwọn listeners lọ́wọ́. Èmi fà èmi fà yín.
Ẹ̀yà ara lé lẹ́sùn pé mo sòótọ́ ọ̀rọ̀ fún DJ Babjé.
Ṣé mi wá parọ́ ni?
Wàláì.
Ṣé mi wá parọ́?
Ẹ wá dúró rọ́tí DJ Babjé fi dá padà fún mi. Tinubu pé DJ, ah, wàláì tàláì. Anyway, mo fà yín lọ́lọ́ lọ.
Aláàjì.
Ọkọ ẹ bá wulẹ̀ sọ mí mọ̀.
Aláàjì, Ẹ béèrè lọ́wọ́ Tinubu.
Ẹ bá wulẹ̀ tó sọ mí mi dákun. Ẹ Ọlọ́run. Bèrè ọtí sẹ́mi sọ Tinubu jọ̀rọ̀ tèmi ni.
Tó bá ṣùọ̀ fún yẹn,
Wọ́n ti pè lérí, wọ́n mọ̀ pé lérí láti béèrè lọ́wọ́. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rẹ́ tó sọ pé ẹlẹ́rìí òun wà lọ́rùn.
Aláàjì, mi ò ń parọ́.
Ah, bó tiẹ̀ ti rí.
Ó dà, ṣé kí mi tí wá ní pé Tinubu?
Táwa lẹ́kọ̀ọ́.
Ìyá wa ni màá pe Olúrẹ̀mí Tinubu.
Èyí sáà dáná tí inú tó sí Olúrẹ̀mí lẹ́tọ̀.
Olúrẹ̀mí náà, bóyá Tinubu lè wà ní meeting báyìí ni.
Òótọ́ ni.
Mo lè pè sí kó má gbé kọ́.
Àní mo ti gbọ́, ṣebí Tinubu sá pè yín. Ó pè yín lórí ìdájọ́ Ramoni.
Lẹ́yìn ìgbà tá a sọ̀rọ̀
Ó ti tó, ẹ bọ́ tún fi mi ní ẹ pálẹ̀ kò tí ì tán lẹ̀.
Ní Rẹ̀mí lọ dáná fún ìyàwó Olúrẹ̀mí lọ dáná fún.
Ẹ jẹun bẹ́ẹ̀.
Lóru yẹn, irọ́ irọ́, mi ò jẹun bẹ́ẹ̀. Ah, ah, ibi ẹ orí fóònù ni.
Ó kà á.
A ṣe fídíò kọ́ ni.
Fídíò tó ní.
Ah, Tinubu ò lè jẹun, ó kàn bẹ́ẹ̀ mi ni pé má jọ pa bọ̀. Mo ní mi ò fẹ́ rí bọ̀bọ̀ ẹsẹ̀ àní pípa ni mo jẹ̀ fẹ́ ní kó mu lọ jà tẹ́lẹ̀ ni.
Kẹlẹ́ sọ pupa.
Kọ́ bá sọ̀kò pa káwọn èèyàn lọ́jà lù pa ni. Bọ́ ó ní àìrọ̀ ìjọba tòun ò ṣe bẹ́ẹ̀.
Kínní kan mo fẹ́ kẹ́ ẹ sí lọ́dọ̀ àwọn aráalé.
Mo ń gbọ́ yín.
Ẹ tọrọ àforíjì lọ́wọ́ wọn.
Pé
Kẹ́ ẹ ní wọ́n tẹ́ ẹ pa ẹ̀ ní parọ́ ẹ̀ mọ́.
Aláàjì, débi bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kẹ́yìn máa yí lẹ̀ fún wọn ni. Torí pẹ́pẹ́ yẹn pọ̀ mọ́.
Ebí òótọ́ lè mi sọ. Ṣé ẹ gbóhùn yẹrí àbẹ́ gbóhùn yẹrí? Pé pẹ́pẹ́ yẹn pọ̀ mọ́.
Mo ń gbọ́ ni.
Èmi lè mi rí wọn.
Òwe ni, inú ìwé òwe mo ti máa ń gbọ́.
Ó, ẹ̀yin aráalé, ẹja kí yín pé káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Lẹ́kùnrẹ́rẹ́, ká kí yín káàbọ̀ Kákí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa.
Gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá.
Akí senior prophetess Mama J.
Akí màmá wípé wọ́n kó àbọ̀
láti United Kingdom, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Mr Moses D1 láti France.
Láti France.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akínyìn o.
Akí Mrs ID Noble.
Bẹ́ẹ̀ ni o.
Yèyé Oge, Yèyé Oge QH Radio.
Bẹ́ẹ̀ ni.
Ìyáàfin Monique Akí pẹ̀lú.
Màmá.
Akínyìn òye àbíjì àgbà.
Bẹ́ẹ̀ ni o.
Akínyìn pẹ̀ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Akí Mrs Antonia Ìyálóde QH Radio.
Radio.
Adẹ̀kí Mọ́remí Àjànsòrò.
Àjànsòrò.
Mọ̀mẹ́kìtì, ẹ̀jẹ̀ á bá wọn dáhùn. Èmi nìyẹn o. Akí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀. Akí Mr Adéyẹmí Babson káàbọ̀ láti Ìkòròdú. Bákan náà la kí Mr Ayékòótọ́ ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Ìpè wọn káàbọ̀. Mrs Ọmọwá láti UK.
Láti UK.
Akínyìn òpè káàbọ̀ sórí ètò. Alájà Daudu láti Amẹ́ríkà. Akí Mrs Adébùkọ́lá láti Canada.
Láti Canada.
Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
Bẹ́ẹ̀ni.
Akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí Mrs Florence Oyèbánjọ wípé wọ́n káàbọ̀ sí orí ètò. Great Grandma láti UK.
Láti UK, màmá.
Ẹ káàbọ̀ sórí ètò. Ambassador Mọ́jì ó bàjẹ́ agbọ̀rọ̀dùn.
Ọmọ Jésù wà ń bí o, màámi mò ń kí yín o.
Ọmọ Jésù.
Aláàjì ni mò ń parọ́ ni o.
Ọmọ Jésù nìyí.
Ọmọ Jésù ni mi o. Màmá ẹ béèrè lọ́wọ́ màmá.
Pẹ̀lú àdúrú rọ́tẹ̀ pa Ṣé màmá ni ẹ kọ yín rọ́tẹ̀ ń pa?
Màmá ló pè mí lọ́mọ Jésù, màmá dẹ̀ mọ̀ pé ọmọ Jésù ni
Àwọn ọmọ kọ́ mi èṣù nìyí ni màmá ọmọ.
Mi ò sọ ọmọ èṣù, Aláàjì.
Ọmọ kí adé ìgbà lọ́rọ̀ Tinubu.
Ọmọ Ooo.
Tinubu pẹ̀yìn ní báwùsì. Ẹ̀yin wá pè é.
Àti bọ̀bọ̀. Èmi àti ẹ̀ Tinubu Jagaban.
Àbọ̀ abálọ̀rọ̀ yín, ẹ jẹ́ kí àwọn aráalé. Mrs Adébímpé láti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú Mrs Ọlábímpé láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Pẹ̀lú Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
Ẹ káàbọ̀ wá.
Akínyìn pé ẹ káàbọ̀. Sáànù wa mọ̀mọ́ Mrs Abraham Ìlọ, ẹ káàbọ̀ sórí ètò. Grandma àfin, akínyìn pé ẹ kú ìmúrasílẹ̀ ọjọ́ ìbí on the 3rd of August.
August.
Grandma àfin ṣe ń pàwọn náà fún Lọ́lí Mama ní ìyá rere. Third yẹn máa bọ́ sí ọjọ́ Sunday, ṣùgbọ́n ọjọ́ Sunday làwọn máa ṣe birthday tiwọn, Tuesday làwọn máa celebrate wọn.
La máa celebrate wọn, ó dà bẹ́ẹ̀.
Ṣé ẹ mọ̀ pé àwọn náà fún Lọ́lí Mama ní ìyá rere?
Ìyá rere, bẹ́ẹ̀ ni. Pẹ́pẹ́ ìyá tó wá pọn ọmọ lọ́jọ́ yẹn.
Kò tiẹ̀ wá ní pọnmọ́.
Eléyìí.
Ìjọ yẹn ni màá kó àwọn pẹ́pẹ́yẹ tí mo rí, èyí wàá kó wọn wá bí.
Ọ̀dà. Wọn ò tún wá ní pọn mọ́.
Wọn ò ṣe ní pọnmọ́, àwọn tó ṣe ìbímọ ò ní pọnmọ́, wọn tó ṣe ìbímọ ni. Ọjọ́ bíi grandma àfin on the 3rd ní August, ọmọ sọjọ́ Sunday, but officially lórí rédíò ọjọ́ Tuesday òun la máa celebrate wọn.
La máa
Lọ́lí Màmá náà ti gbọ́ báyìí pé grandma àfin tó fún wọn ní ìyá rere.
Bẹ́ẹ̀ ni.
Grandma àfin ti ń béèrè kí bó la ṣe fẹ́ celebrate birthday àwọn báyìí. Mo ní ah, ó sì yọ Ọlọ́run náà, ẹ jẹ́ á máa wo bí ó ṣe jẹ́. Akẹ́ àti Yétúndé káàbọ̀ láti Badagry.
Àti Badagry.
Bí wọ́n káàbọ̀ sórí ètò. Mrs Ọmọtọ́lá Ọlánrewájú láti Amẹ́ríkà, akẹ́wọ̀n pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀.
Mrs Sofia àti Mrs Fúnmiláyọ̀, Amẹ́ríkà làwọn náà ti ń gbọ́ wá, pẹ̀lú grandma Mrs Margaret Agboola, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí ẹnjìníà Abdul.
Bẹ́ẹ̀ ni o, ẹ káàbọ̀ bàbá.
Ẹnjìníà Abdul, ẹ wò lọ́lí DJ Babs.
Alhaji.
J, call our president, your close friend Tim Bobo, to look into bad case because I
Bẹ́ẹ̀. Ẹ mo ti bá ó wà lára nǹkan tó jẹ́ ká pẹ́ lórí yẹn.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ṣé ẹ kí mo sọ pé Lọ́lí Mama wọ́n ti mọ̀ yín ní oníròfò?
Wàlájì.
Ṣé ẹ kí mo sọ fún pé oníròfò ní ẹ̀wọ̀n yìí sí?
Màmá tún fẹ́ rán mi iṣẹ́ ni.
Wọ́n tún fẹ́ ràn yín ṣe.
Torí mítìnì alẹ́ àná yẹn gbóná, kò jẹ́ ká lè sọ̀rọ̀ Mohbad dáadáa. À ń sọ àmọ́ à ń filẹ̀.
Ṣùgbọ́n torí nǹkan tí a fẹ́ dájọ́ kú fún lẹ́nu.
Èmi mo ní ọ̀dà yìí, èmi mo ní kí yí kàá.
Lọ́lí Mama ní àwọn mọ̀ pé ẹ̀kẹ́ yín, wọ́n náà mọ̀ pé irọ́ ló kúnnú ẹ̀.
Ọkọ̀ síbẹ̀, wọn ò dárúkọ ẹ̀kẹ́ mi bẹ́ẹ̀.
Tí wọ́n dákọ̀ ẹ̀kẹ́ ni.
Ṣé wọn ṣé màmá wa ní ẹ̀kẹ́?
Wọ́n kọ kíní kan tó jọ mọ́.
Àbí wọ́n yẹ wọ́n gbé ẹmújí ẹ̀kẹ́ síbẹ̀.
Wọ́n Ẹ wò ná.
Ẹ̀rín ni ẹ̀jẹ̀ rí ìyá màmá mọ̀ pé òótọ́ ni.
Ní tí Lọ́lí Màmá gbé bẹ̀ ni pé wọ́n kọ́ síbẹ̀ ètò eléyìí yẹn, wọ́n kọ́ sínú tí wọ́n fi ránṣẹ́.
Ẹ̀yin lẹ wá interpret.
Bí wọ́n ṣe ń kọ yẹn.
Ẹ̀yin lẹ interpret.
Wọ́n fẹ́ kọ́, èmi wá ń rí lọ́kàn wọn. Wọ́n ní DJ Babs J, ìrófò ti bàyí jẹ́. Lọ́lí Màmá ni ẹ sọ bẹ́ẹ̀, bọ̀ tí wọ́n sọ jáde.
Wọ́n sọ sínú ọkàn wọn ni.
Wọ́n sọ sínú ọkàn.
Èmi wá gbọ́.
Kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni. Akí Mr. Samaja.
Samaja.
Samaja, akí pé káàbọ̀.
Samaja.
Ẹnjìní Abdul, àti kí wọn láti Àbújá bí wọ́n káàbọ̀ sórí ètò. Àti kí Mrs. Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, àti kí Mr. Rafiu Ismaila láti China, àkí wọn pé ẹ wo mi Mr. Rafiu, wọ́n ní irọ́ yín, wọ́n ní grade A làwọn fún yín. Wọ́n lọ́ọ́ Fèmí ní B, wọ́n nítorí irọ́ tó jurọ́ lọ. Wọ́n ní ẹ̀kẹ́ yín, wọ́n nítorí bàtà wo program wa ní àná, wọ́n lẹ̀kẹ́ yín ń dán. Màá ní bẹ́ẹ̀ ni, wọ́n lọ́ọ́ rí i pé irọ́ ló kúnú ẹ̀.
Irọ́ ló kúnú ẹ̀ kẹ́.
Etí Mr. Rafiu Ismaila sọ nìyẹn.
Kò sí wàhálà, mo gbọ́.
Àánú òfin wàrà kọ́ síta náà rí bí mo kàn Mo kàn rò pé bá ṣe kọ́ kí n máa wọn interpret ẹ̀.
Ẹ̀yin lẹ sọ. Ó ti yé mi.
Akí Mrs. Títílayọ̀ Òtí káàbọ̀ láti Àkúrẹ́. Akí Ìyálájé, Ìyálájé QH Radio, Mrs. Ọmọwùmí Ògúnlẹ́yẹ láti Amẹ́ríkà bí wọ́n káàbọ̀.
Láti Amẹ́ríkà. Ẹ káàbọ̀.
Akí ọmọ jagun láti Libya, Alhaji àwọn kan ló ti kọ́ kínní yìí. Alhaji ẹlẹ́nu dídùn Ambrojide Lọ́lí Mama, God bless you. Alhaji didn't pick my call on the program anymore. Ah, Lọ́lí Mama, I'm reporting to you. Àwọn sì mọ̀ ní kí n report ara mi fún Lọ́lí Mama, ẹnu ara mi náà bá tún fún àkàyà mi. Èmi náà kẹ́ fẹjọ́ ara mi sùn straight kí n kúrò kẹ́jú fẹjọ́ sùn rẹ̀. Àǹtí Fadékẹ́mi náà máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Wọ́n á ní tọ́ bá pè mí, mi ò kì í gbé kọ̀, kí wọ́n á fẹnu ara mi báwọn kà jáde fún Lọ́lí Mama pé àwọn report, kí n report ara mi fún wọn. So àǹtí Fadékẹ́mi, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Akí Mrs Florence Oyèbánjọ, màmá ní Canaanland, pé wọ́n káàbọ̀. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, bàbá àdínní wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àti kí Mọ́rìmí Àjàsòrò lẹ́ẹ̀kan tó ta ló bá wá, ẹ bá tún kún bẹ́ẹ̀ tá a bá tí kí ẹ fi ránṣẹ́.
Ẹ fi ránṣẹ́ o.
Then àwọn tó bá dẹ̀ wọlé létà, a máa padà kí wọn. DJ Babji, ẹ já lọ kíyà ẹgbẹ́ wa.
Bàbá. Ẹ já lọ kí wọn.
Ká kí Lọ́lí Mama pé wọ́n kú dédé àsìkò yìí.
Kí màmá o.
Kíkí ta fẹ́ kí Lọ́lí Mama ni pé èní ni oṣù parí.
Èní ni oṣù parí.
Láti ọ̀la lọ, a máa mú ọjọ́ kìíní oṣù kẹjọ.
Oṣù kẹjọ.
Ìrìn àjò ọdún 2025 náà ni.
Ó ti ń pàjù dé bọ̀.
A kí ọjọ́ òkè pẹ́ lọ.
Ọjọ́ òun pẹ̀lú ìgbà alájẹjá happy new year.
Matron wa darapọ̀ mọ́ wa tí wọ́n yọjú sí ara yìí ní December stroke January ọdún yìí.
Bẹ́ẹ̀ ni.
Abẹ́ẹ̀rí àti fẹ́ oṣù kẹjọ.
Àti fẹ́ oṣù kẹjọ.
Ó ti pẹ́ tí màmá ti wà pẹ̀lú wa náà nìyẹn.
Màmá ti wà pẹ̀lú wa o.
A kí ìyá rere gẹ́gẹ́ bí orúkọ tí grandma fi fún yín.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ kí Ginger Lọ́lí Mama.
Lọ́lí Mama.
Ìyẹn látọ̀dọ̀ Ọ̀túnba ti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni.
Pretty Lọ́lí Mama látọ̀dọ̀ Ọ̀túnba ti Ghana.
Bẹ́ẹ̀ ni.
Big Lọ́lí Mama, ìfẹ́ kí yé bìkìtì bínú, wọ́n ní Big Lọ́lí Mama ni.
Lọ́lí Mama.
Queen Lọ́lí Mama látọ̀dọ̀ ayé kò tọ́. Àtọ̀pọ̀lọpọ̀ orúkọ táwọn èèyàn ti fi kún rẹpẹtẹ.
Lọ́líṣíọ́s.
Ẹ má jẹ́ microphone ọgbà ilẹ̀ nù.
Irọ́ kò lè gbà.
Ibẹ̀ wá láti sọ pé òkè tó kọ́ bá ti pọ̀ jù, ó ní nǹkan tá a máa ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ já fún mọ̀mọ́ ní màmá olóyè rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni.
Akínlọ́lí Mama ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí.
Akí wọn o. Màmá, akínyìn o.
Tó ọ̀rọ̀ tá a gbé wá, a lè má fẹnu sọ, ká kọ́kọ́ play rẹ̀ tábà tí Alhaji Tajudeen Adio, wọ́n ní mi ò kí àwọn, bóyá wọn gbọ́ ni.
Àti kí wọn.
You didn't greet nbo Alhaji Tajudeen Adio, àti kíyìn láìpẹ́.
Bàbá àdínní.
Àbá kódà tó fi bàbá àdínní sí.
Àtúnfi kún wọn.
Tó ẹ jẹ́ kí níta gbé wá, oríṣi méjì ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kọ́kọ́ fún ilé ẹyọ kan. Ẹ̀yin aráalé, ẹ máa bá wa ká lọ, ẹ máa bá wa ká lọ látàrí pé ẹ bá wa gbọ́ bó ṣe ṣẹlẹ̀, torí tẹ bá fẹ́ pè wọlé láti dá sí i, ẹ lè mọ nǹkan tí ẹ máa dá sí i.
Ẹ máa
Afẹ́kẹ́ bá wa dá sí i, òun rèé o.
My people, una don see am now. Nurse don talk say e no be commit am, say dem bribe am.
DJ Babji, ẹ máa lókè.
Before, una don see am now. Even at a point, the nurse mama don come out cry one time. Maybe after the woman cry, they go and press am, give her something to take. But the nurse na a very rubbish person to have taken this kind of fall for somebody. Fine. Well, they may have made this something for her where you go see say, okay, the years wey I wan go spend for jail, so so amount they wan give me, I no go fit make am, e go help my family, make I take am. Maybe na him make. But we all don know and know for everything wey don dey go on since say that nurse no be commit that thing. And I see am now, nurse say no be she commit am, say they don pay am to take the fall for Wunmi because they no wan make Wunmi go jail. Who be Wunmi?
Anyway, there shall not be peace for the wicked. The truth will come out, will get justice for Mohbad. VDM, God strengthen you. My people.
Ẹ tún gbọ́, ẹ tún gbọ́, ẹ tún gbọ́.
But I don see am now. Nurse don talk say e no be commit am, say dem bribe am to take the fall. Una don see am now. Even at a point, the nurse mama don come out cry one time. Maybe after the woman cry, they go and press am, give her something to take. But the nurse na a very rubbish person to have taken this kind of fall for somebody. Fine. Well, they may have made this something for her where you go see say, okay, the years wey I wan go spend for jail, so so amount that they wan give me, I no go fit make am, e go help my family, make I take am. Maybe na him make. But we all don know and know for everything wey don dey go on since say that nurse no been commit that thing. And I see am now, nurse say no be she commit am, say they don pay am to take the fall.
DJ Babji, ìkànnì yẹn lára ọ̀rọ̀ tá a gbé wá.
Bàbá.
Kí lẹ gbọ́ tí ọkùnrin yẹn sọ?
Ó sọ, ó fẹnu ara ẹ̀ sọ wípé nọ́ọ̀sì ti jáde, ó ti kéde pé òun kọ́ lòun ṣe ń tọ́ ní kó pé òun ṣe, pé òun kọ́ lòun pa Mohbad.
Ok.
Ó dẹ̀ ní ká wò dáadáa.
Pé ó ní wọ́n sọ pé kò ń sọ bẹ́ẹ̀ ni, pé wọ́n fóun lówó.
Wọ́n ní kóun sọ bẹ́ẹ̀ ni, wọ́n fóun lówó. Bọ̀ nígbà tí ìdájọ́ dẹ̀ máa jáde ń sìn, ó dàbí pé ìdájọ́ tó jáde ẹ ó ju owó tí wọ́n fún un lọ. Bẹ́ẹ̀ ni bóyí mo ṣe
Ṣé ebi inú tọkùnrin yìí sọ, ó ní nọ́ọ̀sì ti jáde, ó ló dẹ̀ sọ pé wọ́n ní kò ń parọ́ mọ́ra àwọn ni, pé owó náà fóun.
bẹ́ẹ̀ ni wọ́n ní kóun parọ́ mọ́ra wọn. Bẹ́ẹ̀ ni,
Ó nítorí wọ́n ní ẹ̀wọ̀n tó báyìí kí Wùmí ó ṣe ni wọ́n ní kóun lọ ṣe.
bẹ́ẹ̀ ni, aha,
Now, ṣé ìgbàgbé WhatsApp group platform tí àwọn Ìyábọ̀ Òjó dálẹ̀ nígbà tá à ń sọ ọ̀rọ̀ tí ì dé kóòtù rárá o, kí ni wọ́n sọ sórí platform yẹn nípa ọ̀rọ̀ nọ́ọ̀sì?
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tí ì débẹ̀. Wọ́n ní wọ́n ti mọ̀ wípé wọ́n ní orí nọ́ọ̀sì ni ọ̀rọ̀ máa padà dálé, lọ́ máa dá gbogbo ọ̀rọ̀ lé lórí gbẹ̀yìngbẹ̀yìn.
Ọ̀rọ̀ gan ò tí ì dé kóòtù gbà yẹn, pé ká má wọ̀ọ́rì àtọ̀.
Ọ̀rọ̀ gan ò tí ì dé kóòtù jọ, ọ̀rọ̀ gan ò tí kò tí ì débì kankan
Wọ́n ní orí nọ́ọ̀sì làwọn máa padà dá gbogbo ọ̀rọ̀ yẹn sí.
la jágbó rẹ̀ lé lórí.
Ìgbà tí ẹjọ́ jáde lé ẹjọ́ corona, orí ta ni wà?
Ẹjọ́ orí nọ́ọ̀sì ni o.
Orí nọ́ọ̀sì náà ni. Òun làwọn èèyàn fi ń pariwo pé wọ́n ti plan ikú yẹn. Now, lórí ọ̀rọ̀ tí arákùnrin yẹn sọ, ẹ jẹ́ ká padà sórí orúkọ tí à ń jẹ́ ní QH Radio. Ṣẹ́ǹpẹ́ tó rí òun ló ti rìpọ́tì ẹ̀ yẹn, àwa ò tí ì rí fídíò nọ́ọ̀sì yẹn, but ọkùnrin yẹn sọ pé lọ́dọ̀ tòun ó lóun ti rí pé nọ́ọ̀sì ti padà jáde, ó ti sọ pé ẹ̀ṣẹ̀ tí wọ́n gbélé òun lórí òun kọ́ lòun ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Ó sọ débi pé ṣé ẹ rántí pé ìyá rẹ̀ ti pariwo jáde ńgbà kan rí, ó ní bọ̀tí bóyá gbàtà lọ di lẹ́nu nìyá náà dákẹ́ pé ẹ má wọ̀rí, ẹ̀wọ̀n ọdún 2 péré tọmọ yín ó ṣe tí yóò sọ yín di ògùn ayérayé, ẹ gbàdúrà kólúwa ó sọ yín sẹ́wọ̀n ọdún 2, ẹ gbàdúrà ní orúkọ Jésù.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Díjìbá
Irú àdúrà bẹ́ẹ̀ yẹn ṣe é gbà ni.
ẹlòmíì lè gbà. Tó lórí ọ̀rọ̀ tí wọ́n ní nọ́ọ̀sì sọ yẹn, ẹ̀yin aráalé, kí ni nǹkan tẹ́ ẹ ní sọ ń pa ẹ̀? Ọ̀rọ̀ jáde, adẹ̀rí fídíò ọkùnrin tó sọ, ó ní nọ́ọ̀sì ti jáde pé abẹ́rẹ́ òun tán ní kò ń sọ ń lòun sọ, òun kọ́ lòun dáràn, òun kọ́ lòun dẹ̀gún Mohbad lábẹ́rẹ́, pé wọ́n ní kò ń sọ bẹ́ẹ̀ ni. Ọkùnrin yẹn ní nọ́ọ̀sì sọ débi pé ikú ẹ̀wọ̀n tó yẹ kí mú Wùmí ó lọ, ó ní ni wọ́n ní kò ń lọ, pé owó ni wọ́n fóun. Tó bá pé bẹ́ẹ̀ ló ṣe rí, kí ló wá tó fa ariwo tó pa jáde? Ó ní nǹkan tá a fẹ́ kẹ́ ẹ dá sí. Ìyẹn jẹ́ ẹyọkan. Kí láriwo tó tún padà tó tún fi pariwo jáde? Kí la lè sí kò ṣe lóòdù yẹn ti ga ju ọrùn ẹ̀ lọ ló ṣe rò pé kò ń já lẹ̀pẹ̀ wá, ẹ jẹ́ voice out.
Kóun jálẹ̀ pé bẹ́ẹ̀ ni.
Tó ìyẹn jẹ́ ẹyọkan bẹ̀ tẹ́ máa bá wa dá sí. Ẹ̀kejì ní ọ̀rọ̀ Ramoni kékeré tí DJ Babjé fi róòfò tí wọ́n fi gbé wọlé lórí ètò. Èròjà oògùn owó tó lé ní 4 million ó wà ní ilé Abdulrahman, léyìí tó fi hàn wípé ó ti múra sílẹ̀ láti fi Yétúndé ṣe oògùn owó ni. Ọ̀gá àgbà ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara wọ́n ní ó ti sọ̀rọ̀. Bákan náà ní ọgbà ilé ẹjọ́ náà tó padà kún fọ́fọ́ lónìí tí ẹsẹ̀ kò sì gba èrò tó péjú síbẹ̀ níbi ẹjọ́ náà. Gbogbo àwọn tí wọ́n sì fẹ́, àwọn tí ó jẹ́ pé wọ́n sì lọ síbẹ̀, gbogbo pátápátá náà ni wọ́n padà gbọ́n tó ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n ní kí wọ́n fi ojú wọn rí bí àṣekágbá ìdájọ́ lórí ẹ̀sùn ìpànìyàn àti ìfipábánilòpọ̀ tí wọ́n fi kan Abdulrahmani Bello pẹ̀lú àwọn mẹ́rin míì Wọ́n fẹ́ kó ṣojú àwọn ní ilé ẹjọ́ fi kún. Ìròyìn sọ pé láti bí agogo 7 àárọ̀ ńlọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń ya kẹ̀tíkẹ̀tí wọ ilé ẹjọ́, bẹ́ẹ̀ làwọn ẹ̀ṣọ́ aláàbò dúró wámúwámú sí ọgbà ilé ẹjọ́ náà. Ìgbẹ́jọ́ Ramoni Bello àti àwọn mẹ́rin míì tí wọ́n fi ẹ̀sùn ìpànìyàn kàn ló bẹ̀rẹ̀ láti inú oṣù kejì ọdún yìí lórí ẹ̀sùn pé wọ́n ṣekú pa Hafsat Yetunde Lawal nílùú Ìlọrin. Àṣekágbá ìdájọ́ náà bẹ̀rẹ̀ láago 9 kọjá díẹ̀ ní àárọ̀ òní Àlàmísì, ọjọ́ 31 oṣù kẹjọ ọdún yìí. Adájọ́ Christiana Ajayi ó bẹ̀rẹ̀ kíka ìgbẹ́jọ́ rẹ̀ láago 9 kọjá ìṣẹ́jú 10. Lẹ́yìn ọ̀rẹ́yìn, ó dá àwọn afurasí mẹ́rin tó ń jẹ́jọ́ pẹ̀lú Ramoni Bello sílẹ̀ pé kí wọ́n máa lọ sílé wọn ní àlàáfíà. Ó nítorí pé wọ́n á mọ̀ nǹkan kan o nípa ohun tó ṣẹlẹ̀ lórí ẹ̀sùn ìpànìyàn náà. Àmọ́ ó wá sọ fún Ramoni wípé kí wọ́n ju Ramoni sí ẹ̀wọ̀n ọdún 10 lórí ẹ̀sùn pé ó ní ẹran ara èèyàn àti ẹ̀yà ara èèyàn ní ìkáwọ́ rẹ̀. Adájọ́ Àjàyí ó sì tún pàṣẹ pé kí wọ́n lọ yẹgi fún wọn, ní kọ́kọ́ fi ẹ̀wọ̀n ọdún 10 panu kán tó wá padà yẹgi fún.
Èmi kọ́ mo sọ yẹn.
Ṣé ẹ sọ tẹ̀wọ̀n ọdún 10?
Mi sọ yẹn.
Tinubu ọ̀sọ̀ yẹn fún yín.
It's a street killing lèmi fẹ́. Wọ́n ti fi kọ̀kọ̀ kún bẹ̀ yẹn.
Adájọ́ Àjàyí sì tún pàṣẹ pé kí wọ́n yẹgi fún Abdulrahman lórí ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn án torí òun ló pa Yétúndé Hafsat. Ẹ̀yin aráalé, ṣe ti rí ọ̀rọ̀ méjèèjì tá a gbé wá ìta máa dá sí nìyẹn. DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní fi panu látòrí ọ̀rọ̀ tí wọ́n ní nọ́ọ̀sì sọ. Tá a bá kú ńbẹ̀, ká lọ sórí ọ̀rọ̀ Ramoni kékeré nílùú Ìlọrin.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe báyìí, Aláàjì. Ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ Ramoni kékeré.
Ok, ibẹ̀ lẹ́kọ̀ọ́ ti fẹ́ mú.
Kémi ti kọ́kọ́ mu láti bẹ̀rẹ̀ kí wọ́n parí ẹ̀ sọ́dọ̀ nọ́ọ̀sì. Aláàjì. Ẹ kàn ń rò bí àmọ̀ ń parọ́ ni o.
Ah, ẹ ti lẹ̀ ẹ bẹ́ẹ̀ yín nu Ọlọ́run, àyà yóò tiẹ̀ já.
Ẹ̀yin nìyẹn.
Ẹ parọ́ fún Lọ́lí Mama.
Àwọn listeners nìyẹn. Èmi ò parọ́ fún Lọ́lí Mama o, èmi ò parọ́ o, rárá o, èmi kọ́ o, Aláàjì ni o.
Ah, Mrs Ọmọwùmí Ògúnlẹ̀yẹ náà ní birthday tàwọn náà on the 8th of August ni.
Màá jẹ, màá mú.
Hey, ṣe pé July, àwọn oníbẹ̀dẹ̀ July, ẹ rí pé gbádùn gan ní studio.
On the 8th. Wọ́n gbádùn.
Lọ́lí Mama báyìí jẹ́, Lọ́lí Mama báyìí jẹ́. Ah, wẹ́ ẹ jẹ́ àmọ́ bí birthday August yóò ṣe rí. Ó dẹ̀yẹ̀ méjì tí wọ́n ti announce birthday tí wọ́n lọ́gọ́st.
Birthday tiwọn náà.
Tá bá tó rà àwọn tí August kan tó fara hàn, ká lè celebrate wọn lórí rédíò, ká wá wo ìgbádùn yẹn bó ṣe máa rí sí ti July.
Kọ́ fara wọn. Bẹ́ẹ̀ni.
Ah, Lọ́lí Mama báyìí jẹ́ ní ẹ ní July. Ẹ jẹ́ máa wò ẹ̀yin ọlọ́jọ́ bíi August, ẹ máa fara hàn, ẹ máa yọjú, ẹ máa yọjú, ẹ máa wọlé, ẹ jókòó, ẹ wọlé, ẹ sì dáhùn.
Aláàjì.
Ọkùnrin lẹ́ ń ké sí.
Lórí ọ̀rọ̀ Hafsat tó yẹ pé àwa orí ẹ̀ tì Ìlọrin àbíbo lọ́nà ti Ìbàdàn kan lọ́nà.
Orí ẹ̀ nìkan kan, gbogbo ẹ̀yà ọwọ́ nìkan ni a rí ní ẹ bá lọ lọ́wọ́ ọ̀nà kí ni bóyá àbí tọkùnrin fẹ́ ta ni.
Ìdí mo sọ fún Tinubu lánàá ní Aláàjì, àmọ́.
Ẹ wọ́n bá kọ́ Tinubu, ẹgbẹ́ ṣe sọ ń bí mi nínú jàre. Èwo Tinubu tẹ̀ fi.
Mo sọ fún pé àbíwèrè fẹ́.
Ẹ sọ fún Tinubu bẹ́ẹ̀.
Mo sọ fún ni orí ló bí mi.
Ẹ jẹ́ àmọ́ sọ̀rọ̀ lọ.
Aláàjì.
Ọkùnrin lẹ́ ń ké sí.
Ní àtijọ́ ta ti ń gbọ́ ìgbẹ́jọ́ yìí, ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún wa wípé ìbànújẹ́ ọkàn tó wà bẹ́ẹ̀ ojú wípé ó ṣẹlẹ̀ sí ọ̀dọ́ tó jẹ́ wípé àti ẹ̀ Ọ̀dọ́ a tún wá fojú wò wípé ọ̀dọ́ míì wà tó yẹ pé ó lè ṣerú ẹ̀, ó tún wá lọ jẹ́ ẹni tí ó gbé ẹ̀sìn dání.
ọ̀dọ́ pínísìn.
Ó tún wá lọ jẹ́ ẹni tó yẹ kó máa wò ní àwòkọ́ṣe ẹ̀sìn.
Ló wá padà dẹni tó ń ṣẹ̀sìn.
Tó jẹ́ ló padà dẹni tó ń ṣẹ̀sìn tí wọ́n bá tí ò yẹ kó bá lọ́wọ́ ẹ̀.
Orí èèyàn láì ṣe Kùránì.
Ní tó ń báyàn lójú, tó ń tìyàn lójú, tó ń ba àwọn èèyàn lọ́kàn jẹ́ nìyẹn pé àà irú kí ni nǹkan tí wọ́n fẹ́ sọ pé ó sún ẹ dé gbogbo bíbà yìí báyìí. Ẹ̀yin náà lẹ sọ pé owó kì í ṣe nǹkan kan, ẹni tó bá ṣe kinní kan, ìbẹ̀rù owó ni kinní kan kinní kan.
Ọlọ́run Allah sọ pé kinní kan. Àṣé gbogbo bọ́ọ̀lù ṣe sọ tó ọ̀daràn.
Ẹ̀yin gan ẹ̀yin wọ́n gan ò fetí sí ntọ́nà sọ.
Ẹranko lọmọkùnrin.
Àmọ́ Ọlọ́run tó bá ń ṣe nǹkan tó yẹ pé kò kí ń kò ń fi kò ṣe má yà fàyọ pẹ́ sílẹ̀, ó jẹ́ kó ṣe é kó dẹ̀ bú lọ́wọ́.
Kò lè má fàyè ọpẹ́ sílẹ̀. Á dẹ̀ ti máa ṣe tipẹ́.
Lóòótọ́ àmọ́ ìgbà tó ti bẹ̀rẹ̀, àmọ́ iye èèyàn tó iye ẹ̀mí tó ti gbà.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àní gbàgbé pé wọ́n ní wọ́n rí bàtà àti ìborùn yẹn 13 tó jóbìnrin ilé rẹ̀.
Bẹ́ẹ̀ ni, àmọ́ bóyá àwọn sẹ́ẹ̀tì tó fẹ́ lọ dànù nìyẹn, bóyá ó ti ń ṣe tipẹ́, àmọ́ eléyìí bú lọ́wọ́, ariwo ẹ̀ gbòde kan. Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ wípé lóòótọ́ wọ́n tún fi ìdájọ́ falẹ̀ nítorí pé ọwọ́ kan wọ́ lórí ẹ̀. Ní tó bá sọ pé ọwọ́ kan wọ́ lórí ẹ̀, jẹ́ ká gbàgbé ẹ̀. Wọn ò ríbi tó máa ti sí ló fi dìwò yìí, because gbogbo ìgbẹ́jọ́ tí wọ́n ní wọ́n lọ ń sìn lọ́dọ̀ tèmi o, Alhaji, is wasted. Nígbà tẹ́ ti mọ̀ pé ibi ìdájọ́ tó yẹ kẹ́ ẹ fún lélẹ̀, kí lẹ̀ ń gbé lọ lé ẹjọ́ ní ìṣẹ́jú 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 fún ẹjọ́ kìíní, ẹjọ́ kejì tẹ́tí lọ yẹn, ó yẹ kẹ́ ti decide pé okay, this is our ibi tí kìíní débi wípé ó tún ní mind láti tọ̀nà ẹ̀ wípé ọwọ́ ọ̀nà kìíní, ọwọ́ kìíní, iná kí wo ló wà nílọrin? Zoo mélòó ló ní nílọrin? Tí ìnàkí mélòó ló wà ní zoo lọrin gan fúnra rẹ̀? Tábọ̀sibọ̀ sí pé bóyá ṣó lọ́ọ̀rá ni.
Ah, ọwọ́ ọ̀nà kì í.
Òní ọwọ́ ọ̀nà kìíní ní ìnàkí tún ya tàtú. Gbogbo ọwọ́ ọ̀nà kìí tí mo máa ń rí dúdú ni, mi mọ̀ pé nàkí tún ti ń bleach, ìnàkí tún ti pupa tó tún ní tàtú lọ́wọ́, bó dẹ̀ jẹ́ làálì ni.
Ọwọ́ ọ̀nà kì wájú ọwọ́ tó sẹ́ksì. Ọwọ́ obìnrin.
Owó obìnrin tóbìnrin ìnàkí tún ti ń ya tàtú.
Ah,
Alájì, wọ́n wá ṣe ẹsẹ̀ rí àwọn wéè tá a fi ń gbé ẹjọ́ ní Nàìjíríà, tá a bá wò dáadáa kò wúni lórí, àmọ́ a kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àrídájọ́ òdodo lórí eléyìí.
but àwọn èèyàn ń pariwo pé kinní kan wà tó ń dùn àwọn. Mo ka kọ́mẹ́ǹtì yẹn lórí social media. Nǹkan tí wọ́n sọ ni pé wọ́n ní kán lọ yẹgi fún wọn. A máa ń gbọ́ pé ọ̀nà wo la fẹ́ fi mọ̀ pé wọ́n ń yẹgi lóòótọ́. Mo fẹ́ kẹ́ kó ọ̀rọ̀ yẹn papọ̀, yẹn ará ilé,
Ibẹ̀ gangan ni mo wá fẹ́ lọ lóòótọ́.
ẹ̀yin ará ilé kẹ́yìn náà lè bá wa dá sírí ẹ̀. Wọ́n lọ́nà wo la fẹ́ fi mọ̀ pé lóòótọ́.
Ó ní òun ni mo ó lè jọ eré, ó lè jọ gbogbo ẹ̀. Òun ni mo fi sọ pé oṣù 10 tó ní kó kọ́kọ́ lọ lò yẹn lọ́dọ̀ tèmi.
Ọdún 10. Ọdún ni.
Sọ kílẹ̀ wí.
Ọdún 10 ni.
Ọdún 10 ni. Oṣù 10 lèmi gbọ́.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ní kọ́kọ́, àbí ẹ̀jẹ̀ ń tó kà fún yín. Wọ́n ní kọ́kọ́ lọ ṣe ẹ̀wọ̀n. Wọ́n ní kọ́kọ́ lọ ṣe ẹ̀wọ̀n ọdún 10 pé ó ní ẹ̀yà ara èèyàn lé. Kọ́kọ́ lọ ṣe ẹ̀wọ̀n ọdún 10.
Ó kọ́ lọ ṣẹ̀nà ọdún 10.
Ń bọ̀. Èròjà owó tó lé ní 4 million lẹ́ẹ̀kan ṣoṣo òní wọ́n rí nínú ilé Ramoni kankan. Ká lọ síbi kíní pé ní ẹjọ́ ní kíní kan. Ok, mo fẹ́ kà ní ká lè ṣú ọ kíní yẹn.
Ọdún 10. Oṣù 4 lèmi tiẹ̀, oṣù 10 mo pè é.
Láti bí aago 7 òwúrọ̀ ní kíní kan, ok, ìgbẹ́jọ́ Ramoni àti kíní kan, ẹ̀sùn kan àṣekágbá ìdájọ́ rẹ̀ aago 9 díẹ̀ kíní kan kankan. Ok, adájọ́ Christiana Ajayi bẹ̀rẹ̀ kíka ẹjọ́ rẹ̀ láago 9 kọjá ìṣẹ́jú 10. Lẹ́yìn ọ̀rẹ́yìn ó dá àwọn afurasí mẹ́rin tó ń jẹ́jọ́, ó ní ká máa lọ pé ká máa lọ níláyọ̀ àtàlàfíà.
Àwọn yẹn mọ kankan.
Ó ní wọn mọ kankan, àmọ́ ó wá sọ Abdulrahman sí ẹ̀wọ̀n. Ó ní àmọ́ o kàn sọ Abdulrahman sí ẹ̀wọ̀n ọdún 10 lórí ẹ̀sùn mórípẹ́ sí à ojúṣu yìí.
Irọ́ ṣẹ́rí àárín yẹn, ṣẹ́rí àárín yẹn.
DJ Babs ní à ó ní kó sọ Abdulrahman sí ẹ̀wọ̀n ọdún 10 lórí ẹ̀sùn pé ó ní ẹran ara àti ẹ̀jẹ̀ ènìyàn ní ìkáwọ́ rẹ̀.
Ẹ̀rọ èèyàn èèyàn
Kọ́kọ́ lọ ṣẹ̀wọ̀n ọdún 10 fún yẹn.
Ok,
Wọ́n ní adájọ́ tó sì tó sọ pé kí wọ́n tún yẹ igi fún Ramoni lórí ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn án torí òun ló pa Ayétúndé.
láfta ọdún 10.
So wọ́n ní pé ẹ̀sùn méjì náà fi gbé fún bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀sùn méjì lọ gbé fún.
Ó ní ẹ̀yà ara àti ẹ̀jẹ̀ èèyàn lé, ìyẹn jẹ́ ọ̀kan.
Ìyẹn jẹ́ ọ̀kan.
Bóun lọ pa bó tiẹ̀ kọ́kọ́ ní ẹ̀yà ara nílé, ìyẹn lẹ̀wọ̀n ọdún 10. Then
Ẹ̀wọ̀n ikú yẹgi fún ni ti ikú tó fi pààyàn.
ẹ̀wọ̀n yẹgi fún gẹ́gẹ́ bí ikú tóun náà fi pa, but along the line ẹ̀wọ̀n ọdún 10 ló ṣáájú.
Ẹ̀wọ̀n ọdún 10 tó ṣáájú yẹn lọ́dọ̀ tèmi kò necessary.
Kọ́ tètè palẹ̀ mọ́ ẹ̀ ńlẹ̀.
Nígbà bóyá padà kú, nígbà bóyá padà kú náà ni.
ló padà Kan ló kúkú náà ni, because ọdún 10 yìí ń sìn, a lè rí ìjọba kan kó take over ń sìn kan nípa àwọn fún ní pardon kìíní kan, àwọn kan.
Possible yẹn, possibility kò ṣẹlẹ̀ wá.
But àwa máa gbà ládùúrà pé kó tó pẹ́dún 10, kó tó ẹ̀ tó dín pé bóyá ìjọba kan máa dé, wọ́n máa náà fún ní pardon. Lágbára Ọlọ́run, Ọlọ́run máa fi kú, Ọlọ́run máa lù pamọ́ nínú kìíní bó dẹ̀ jẹ́ pé Ọlọ́run kì í lù yọ Ọlọ́run kì í ṣe.
Because ẹ̀wọ̀n tó wà bí ń sìn bó ṣe clear tó, táwọn adájọ́ rẹ̀ bá bẹ̀rẹ̀ sọ pé ẹ wá o, ẹ má ì sí pa ní tí ilé ẹjọ́ sọ, ẹjẹ́ àgbà pé ẹjọ́ kọ́kọ́ sẹ̀wọ̀n ọdún 10 náà.
Wọ́n á wá sọ pé ìjọba kan dé, ó fún wọn pardon. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò kì í ṣe ibi lóòótọ́. Tó bá jẹ́ pé Ọlọ́run kọ́ ló máa lù pa fún wa, èṣù náà lọ lù gbóngbó mọ́nú ibi tó wà. Lágbára Ọlọ́run, èmi mọ̀ pé Ọlọ́run á ṣe èṣù àbọ̀ Ọlọ́run, wọ́n á jọ ṣe, wọ́n á ṣe yẹn fún wa. Àmọ́ tó bá wá jẹ́ wípé ìjìyà tó tọ́ yìí bó ṣe máa jẹ́ nìyẹn kó tó di gbọ́ pa, kóun náà fojú rí n táwọn èèyàn ń go through, àwọn èèyàn tó ti gbẹ̀mí lẹ́nu wọn, àwọn tó jẹ́ wípé àwọn òbí wọn ò lè jẹ́ bákan náà mọ́ títí dìgbà tó ọmọ wọn ti látìgbà tí ọmọ wọn tó ti kúrò lórí ilẹ̀ alààyè àti ti Afusa tó fi ṣe ìkẹyìn yìí, kó kọ́kọ́ lọ jìyà yẹn ná. Àmọ́ tó bá jẹ́ wípé wọ́n máa ṣe màdàrú láàrin ẹ̀, lágbára Ọlọ́run, kò ní lu ọdún 10 nù bẹ́ẹ̀ tọ́lọ́ máa fi kú tó gbóná pa mọ́ bẹ́ẹ̀.
Ikú tó gbóná.
That is my own kìíní, because mi ò rí, mi ò lóòótọ́ ìjìyà wà fún gbogbo ẹ̀, àmọ́ mi ò rò bóyá yẹ kó pẹ́ tó yẹn pé.
Torí èmi rò pé Èmi rò pé tí wọ́n bá sọ pé tá a bá rẹ̀ tó sọ pé ẹja kúkú pa ní next week, tó bá
Once and for all. Next week ló jìnnà jù, weekend ti da.
Tó bá file ẹjọ́ yẹn pé àyẹ̀wò o kò tí ì tó pa, ṣe bí nǹkan méjì náà fún un, wọ́n fún un ní ẹ̀wọ̀n ọdún 10. Ebi ńgbà tó bá parí ẹ̀wọ̀n ọdún 10 lẹ́tọ̀ọ́ ṣe pa, ẹlòmíì ò ní ẹ wá foul play tiwa o.
ló tiẹ̀ máa ṣe Foul play ti wà.
So ọdún 10 after by wọ́n tó ṣe pa.
Tọ́pọ̀ àwọn èèyàn ti kú òun bẹ́ẹ̀.
Pé àwọn ò lè pé lè mọ́.
Mo dẹ̀ wá mo mọ àwọn Nàìjíríà tá a ní, mo mọ àwọn Nàìjíríà tá a ní. Wọ́n lè ẹ lè rò bóyá gbàgbé, wọn ò tún ní gbàgbé.
Torí ìdájọ́ rẹ̀ yẹn, ọ̀nà méjì ni, ẹ̀yà ara àtẹ̀jẹ̀ tó nílé, ọdún 10 ó fi ó fi kápẹ́ kèso ló pa Afusọ̀t ni, ẹ̀wọ̀n ọdún 10 yẹn lásán ló máa fún.
Tí mo kọ̀ rí. Ló kọ́ máa lọ. Mo kọ̀ wá dúpẹ́ fún ìjọba wípé bóyá ó máa jẹ́ òótọ́, bóyá ó máa jẹ́rọ́, at least wọ́n ti jẹ́ ká mọ̀ wípé ìjìyà ń bẹ fún ẹni tí ó bá ṣe ní tí ò yẹ kó ṣe.
Ṣe ìwé tá a máa ń sọ nìyẹn pé at least wọ́n sọ jáde, wọ́n dẹ̀ kéde ẹ̀ pé Ramoni àgbà náà pípa ni.
Irú eléyìí náà bẹ́ẹ̀ ni.
Ramoni kékeré pípa náà wọ́n gbé síbẹ̀.
Gbogbo ọlọ́mọdé pa gbogbo Ramoni tán, kí gbogbo Ramoni náà máa ṣe dáadáa.
Àìmọ̀ ẹ lè fẹ́ lọ ilé yìí o, wọ́n láwọn.
Wọn náà wọ̀.
Ẹ ló alájì, àwọn aládùúgbò wa ni. Ah ah, lónìí náà.
Kí ló tún sọ?
Ah.
Kí ló wí?
Ǹjẹ́ wọ́n mú ṣe kú bẹ́ẹ̀ yẹn, wọ́n náà tún ti ṣẹ́yún fádìẹ kan bẹ́ẹ̀ yẹn, wọ́n náà ṣe ṣẹ́yún fún tán.
Alájì.
Wọ́n ní ọkọ rẹ̀ sọ pé òun ò gbóyún. Wọ́n ní ládìẹ bá sọ pé ẹ nígbà tí àwa gbóyún lọ́wọ́
Ẹ̀yin ní Alájì, alájì, ṣe bẹ́ẹ̀ lẹ mú ròyìn.
Wọ́n ṣe ṣẹ́yún fún, mo fẹ́ kẹ́ wá, mo fẹ́ kẹ́ tẹ̀lé mi kẹ́ fojú mi.
Ẹ jẹ́ ká parí ètò eléyìí náà.
Ẹ lọ o.
Màá lọ, kò sí wàhálà.
Wọ́n ní ṣẹ́yún fún pé ọwọ́ ń bleed.
Ẹ kò sí wàhálà. Àti bẹ́ẹ̀ ti jẹ́ pé ẹ máa sanwó epo tí màá lò lọ.
Wọ́n ló bleed. Wọ́n ní adìẹ yẹn ń bleed nígbà tí láti gbọ́n tí wọ́n ló bleed.
Wọ́n ti ṣẹ́yún fún.
Ẹ àmọ́ tá ó sì nàgàn ládìẹ yẹn nígbà tí wọ́n máa rè díkì àdúgbò ni bóun ṣe ní fún ọ lóyún, ó sì náà fò.
Alájì.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé at least wọ́n ti jẹ́ ká mọ̀ wípé ìjìyà wà fún ẹni tí ó bá ṣe nǹkan tí ò tọ́, tí ò dẹ̀ yẹ. At least àti rí pé bóyá ọ̀pá lóòótọ́, a ti mọ̀ pé ìjìyà ọdún 10 wà nílẹ̀ fún, àti lẹ́yìn ọdún 10 wọn á yẹgi fún. Eléyìí gan tó fún wáàsí fún àwọn tó ń bọ̀ lọ́nà, tó ń bọ̀, tó fẹ́ jẹ́ wípé àwọn tí wọ́n fẹ́ ya kọlọ̀rọ̀ sí pé ẹgbẹ́ yín kan ó ti ṣerú ẹ̀ rí o, nǹkan báyìí, nǹkan báyìí lọ ṣe fún. Tó bá tẹ́ yín lọ́rùn náà wípé yín náà fẹ́ lọ bẹ́ẹ̀, kò sí wàhálà. Ju ká máa gbọ́ wípé bóyá àgbọ́ ìròyìn ń pa ẹ̀ mọ́, àgbọ́ anything mọ́, ó dẹ̀ di wẹ́lo.
Ẹnìkan dẹ̀ sọ̀rọ̀, wọ́n ní pé Nàìjíríà, wọ́n ní tó ń bà wọ́n lẹ́rù ni pé lọ́pọ̀lọpọ̀ ìgbà èèyàn sábà gbọ́n kankan mọ́.
That is it.
Ó máa tán síbẹ̀.
Ó máa tán síbẹ̀. Àmọ́ mo mọ̀ wípé Lẹ́yìn ọdún 10 àgbọ̀pọ̀ ti yẹgi fún.
Ah, lọ́hùn lọ́hùn, níbo làwa wá gan-an?
Torí mo mọ̀ pé ẹ ṣe rí, Ọlọ́run ò ní fi kú tó yá pa gbogbo wa.
Ah, game yẹn lágbára,
Lágbára Ọlọ́run, ó máa kú.
game yẹn lágbára.
Tó bá wá jẹ́ pé foul play ló fẹ́ play, àtẹni tó fẹ́ play foul play o, àtẹni tó fẹ́ play throwing o, àtẹni tó fẹ́ gbá penalty ibẹ̀ o, lágbára Ọlọ́run, ní tó ṣẹlẹ̀ sí Absot ló máa padà ṣẹlẹ̀ sí àwọn ọmọ wọn. Ká padà lọ sórí ti
Ok, ká lọ sórí ọ̀rọ̀ tí nurse tí wọ́n ní ó bẹ̀rẹ̀ ṣe sọkún kiri.
nurse.
Ayáralé, ẹ mú fóònù yín sí tòsí, a máa ṣe ojú òpó lẹ̀ láìpẹ́ yìí.
Ṣẹ́rí ti nurse lọ́dọ̀ tèmi, Aláàjì, nurse ó ṣe mistake. Kò yẹ kó ti gba ẹrù tó, torí akéde ẹ̀ títí títí pé orí ẹ̀ ló máa padà yí sí. Ìgbà yẹn ló yẹ kó ti pariwo jáde, ó yẹ kó ti sọ̀rọ̀ jáde tipẹ́.
Ní tí mo fẹ́ sọ náà nìyẹn pé ṣé kò ti pẹ́ jù?
Ó ti pẹ́ jù lọ́dọ̀ tèmi, àmọ́ kò tún tí wàá tún pẹ́ jù, ó tún dá báyìí náà, torí wípé àṣírí wọn ti tú already, because wọ́n ti jẹ́ ká mọ̀ wípé àwọn o, ibi táwọn máa gbélé lórí lélẹ̀. Ìwọ rè, ìwọ mọ́ṣúkà, ò fẹ́ gbé ẹrù yẹn nísìnyí, ó wá rí pẹ́rù yẹn, ẹrù yẹn ti wúwo jù ẹ lọ. Ibo ló wá fẹ́ sọ sí? Ta ló máa tẹ? Ta ló fẹ́, Aláàjì, ta ló fẹ́ tẹ́rí gbarú ẹrù yìí sìn?
Ah,
Torí irú ẹrù yìí sìn, tó bá ti ẹ̀sọ́ ẹ tó gbé ilẹ̀ tó wá ní ẹ jẹ́ ká tún tò, ìjìyà ti wà ńlẹ̀ fún ẹ, torí wọ́n ló ṣàyà gbàgbà pé o lè gbé. O máa nípinnu ẹrù tó wà ńlẹ̀ yìí.
ah,
Bó jẹ́ pé òun náà lọ fẹ́ ọdún 10 kan gbára ni, òun náà lọ fẹ́ ọdún 10 gbára lórí ọ̀rọ̀ yìí, torí n tí ò kàn ẹ́ lọ́wọ́, tí ò kàn ẹ́ lẹ́sẹ̀ ni, tó dẹ̀ believe pé torí owó tó wá believe yẹn, báwo ló ṣe fẹ́ ná owó yẹn ń sìn? Ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fojú sunkún ọmọ. O ti jẹ́ káwọn òbí ẹ máa fojú sunkún ẹ̀ gan láì tí ì kú gan. Òun fúnra ẹ̀ ló fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Àmọ́ ariwo tó padà pa yẹn, ó fi dá, torí wípé a ti sọ wípé ìjìyà ń bẹ fún oníkálukú wọn. Nísìnyí ó ti wá jẹ́ ká mọ̀ wípé foul play ni, bóyá òótọ́, nítorí àti ìrí gbọ́ níbò míì, gẹ́gẹ́ bá a ṣe sọ pé 50-50 la wà.
Bẹ́ẹ̀ ni, for now, gẹ́gẹ́ bí ṣe tiwa, bá a ṣe gbọ́ ń bò mí la ṣe gbọ́dọ̀ gbé sí ilé tí, but àwa ò tí ì rí, but a ti gbọ́, a dẹ̀ rí fídíò.
Àmọ́ tó bá lọ jẹ́ pé bẹ́ẹ̀, tó bá lọ jẹ́ pé lóòótọ́, tó bá lọ jẹ́ pé lóòótọ́ ni,
Ok.
ẹ àṣírí wọn ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú ni. Alhaji, ṣé ti rí ẹ, tẹ́ bá wo case tí ọ̀tọ̀ ní case tí VDM bá wọn fa o. Tá bá wo case yẹn dáadáa, VDM ò bá wọn fà pé ta ló pa Mohbad for now.
Ok.
In tó ń bá wọn fà, scenario tó ń bá wọn fà ni wípé ibi tẹ́ ẹ fẹ́ gbé sí, ẹ lè rí gbé síbẹ̀ yẹn. Tó bá wá kò lórí yẹn ni pé irú ikú wo ló pa gangan, kí ló ṣẹlẹ̀, irú ikú wo ló kú? Òun gan fi òkú kan pa ẹyẹ méjì ni.
Ó fi ń pẹ́ méjì.
Ṣé mo pé scenario yẹn, wọ́n ti ṣì wá lọ́nà pé wọ́n ti jẹ́ ká mọ̀ wípé Naira Marley àti Sam Larry ló wà ní kínní. Bóyá wọn ni, bóyá wọn kọ́, Aláàjì, ẹ má jẹ́ n parọ́ fún yín, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Àwọn yẹn ò jẹ̀bi pé bóyá àwọn ọlọ́pàá tí wọ́n bá máa bá wọn ṣe case kankan, ọ̀rọ̀ bully ló máa bá wọn fà. Àmọ́ àwọn ń channel energy gbogbo àwọn èèyàn wípé àwọn lọ́rọ̀ yàn pé kó lọ pa. Ibi tí kinní yẹn gan ti ṣe, tí kinní yẹn gan ti tó ti wọ́, tó ti ṣì wá lọ́nà. Ẹ̀yin kan lẹ, ẹ̀yin the same people náà lẹ́ ń pariwo pé Sam Larry àti Naira Marley mọ̀ ń pa kinní, pé àwọn lọ́ní kọ́ lọ pa. Aláàjì, nọ́ọ̀sì tó wá ránṣìn, ẹ tún ní nọ́ọ̀sì ló pa. Báwo ló ṣe jọra wọn? Ṣé nọ́ọ̀sì wá sọ wípé Sam Larry àti Naira Marley ló rọrùn? Wọ́n ń try láti ṣì àwọn èèyàn lọ́nà,
Ah, kódà
àmọ́ àṣírí wọn ń tú.
spirit ọmọ yẹn ó strong.
Bóyá Wùnmí ló ràn o, bóyá Wùnmí kọ́ o, ìyẹn ò kan àwa. Àmọ́ òun tó lọ gba ìgbàkúgbà mọ́ra, ìjìyà náà ń bẹ fóun náà.
Òun tó lọ gba ìgbàkúgbà mọ́ra.
Conspiracy tó lágbára nẹ, torí ò fẹ́ kọ́ rójú tu ọ̀rọ̀. O ti believe pé wà lọ ṣẹ̀wọ̀n, kó pẹ́ jù bíyá bí ẹ̀wọ̀n ọdún 2, ẹ̀wọ̀n ọdún 3.
Ó dẹ̀ gbowó.
Ó dẹ̀ máa gbowó.
Wẹ́ bí nǹkan tá a sọ fún yín,
Eléyìí
bá a ṣe rí gbọ́ òun la ṣe play ẹ̀ fún yín.
Ìjìyà tó bá máa fún sí Bóyá máa padà pa òun náà ní sìn lóye kígbe, àbí wọ́n ti fọkàn balẹ̀ pé ẹ̀wọ̀n ọdún 2, ẹ̀wọ̀n ọdún 3, bóyá ti sọ pé ẹ̀wọ̀n 20 years.
For now, àwa ò tí ì rí fídíò yẹn ṣáàbọ̀.
Aláàjì, ọjọ́ orí mélòó ló tún wá kù tó bá ti yọ 20 years nínú ọdún èèyàn?
Òun tọ̀ ti di ó ti di ké solo nìyẹn.
Ọdún mélòó ló tún kù? So tó bá believe wípé òótọ́ ni nǹkan tó ń sọ, kó tún gbọ́dọ̀ kó tún pariwo síta káwọn èèyàn lè mọ̀ wípé bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ lélẹ̀. Àmọ́ tó bá kúnnu mi kò ṣẹ́rí ibi tá a wà yín sìn.
Ó bá fi lè kúnu, ó di adúníyá nìyẹn o.
Bóyá pààyàn kan ò jọ kò kàn àwa mọ́.
Hello.
Ẹ kúrọ̀lẹ́, akú ètò.
Àwa nìyẹn.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Àwa nìyẹn o.
DJ Babs nìyẹn, Ọlọ́run nìyẹn.
Akú àtàárọ̀, akúṣẹ́ àtàárọ̀, Ọlọ́run á máa fún wa ṣe.
A sì kúrọ́ DJ Babs yìí ò ní.
Àmín. Adẹ̀kú report aláàjì náà tọ́ lọ mú wá fún wa.
Aláàjì, ẹ wò ó, ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì kò síbi tá a fẹ́ tì í sí o. Adìẹ tó ṣe àbọ̀ṣọ.
Ah, ẹnu mi kọ́ lẹ ti gbọ́ o.
Ó sún àwa báyìí.
Ah, ẹ pé wèrè adìẹ ó sì ná ni, ó sì ná ni.
Sẹ́yìn lẹ máa.
Ó sùn wa o.
Ń pè wọ́n máa rìn káàkiri àdúgbò àwọn ẹ máa bọ́rọ̀ yín bọ̀ jàre.
Mo kí gbogbo ilé o, mo kí ìyá mi, ìyá ẹgbẹ́, ìyá rere, mo kí wọn, Queen Lọlí mama, mo kí fan, mo kí ìyá Èkìtì, mo kí grandma fi, mo kí great grandma, mo kí ẹ̀gbọ́n Abdullahi, everybody. Alhaji, mo kí ẹ̀yin náà, mo dẹ̀ kí DJ Babs.
Yes ma. Yes.
Mo kí tìjà of Ghana náà, mo dẹ̀ kí ayé bọ̀bọ̀, mo kí gbogbo ilé lọ́kùnrin àti lóbìnrin. Ṣe rí program tó gbé wálé ní kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ti case nurse.
Ìyẹn ti ok, ti nurse, ok.
Ṣe rí group chat tí VDM tó ń kà sí wa létí, kò tí pẹ̀yìn dà, ó sì ń kà lọ.
Ó sì ń kà lọ o.
Bẹ́ẹ̀ ni, so kí gbogbo èèyàn má lọ rò pé bóyá iná àwọn tó wà ní group yẹn ni wọ́n dára wọn tí wọ́n fún VDM kí ni ẹ̀. No, VDM sọ, ó ní òun ti ná over ₦20 million kóun tó get group yẹn, which means pé ó ní àwọn tó ń bá òun náà ṣiṣẹ́ tó jẹ́ internet wizard. Ó ti wà lórí case yìí tipẹ́tipẹ́, so wọ́n á kíní yẹn ni, kì í ṣe pé bóyá ìkànnì wọn ló fún VDM. No, VDM ṣiṣẹ́ níbẹ̀, wọ́n bá hack kíní yẹn ni. Now back to nurse. Ṣe rí, mo máa ń sọ kíní kan, Wùnmí, Spending àti Ìyábọ̀ Òjó, àwọn ní igi àrò mẹ́ta tí wọ́n fẹ́ dọbẹ̀ nù. Àwọn náà mọ bí nọ́ọ̀sì ṣe wáyé. Kò sí nọ́ọ̀sì ò fún Mohbad lábẹ́rẹ́. I keep saying it, Mohbad ti kú ní on the 11, wọ́n sin on the 13, wọ́n lọ wú after 9 days. Ẹ wo bá ṣe wọ́n ti fún Mohbad látọ́ pé lóòótọ́ lọ́ fún lábẹ́rẹ́ láti on the 11th àbí on the 12th tó lọ́ fún lábẹ́rẹ́ títí di ọjọ́ kẹsàn-án tó lọ́ fi wú u. Ṣé wọn ò tún lè ṣe tó yẹ pé syringe tó fi fún lábẹ́rẹ́ sí wàbí tó kò sí táwọn ọlọ́pàá, tó yẹ pé after 20 days tó ti kú táwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ investigation, wọ́n sì bá syringe inú ilé? Ṣé wọn ò tún lè ṣe? Ṣé wọn ò palẹ̀ mọ́ lé ní tẹ́ pé wọn ò tí kó kíní yẹn dànù? Mílíọ̀nù mọ̀ pé foul play wà níbì kan. So nọ́ọ̀sì yẹn kò wá, òun ò mọ̀ pé ọ̀rọ̀ yẹn máa lọ fà. Wọ́n ti gbàgbé ọ̀rọ̀ tí mo bá sọ pé ẹ ti ń ṣe tipẹ́, eléyìí lè máa fi ṣàfihàn yìí. Wọ́n rò pé ọ̀rọ̀ ẹnu lásán ni, pé eléyìí báwo, ó ti kú, ó ti lọ, ká palẹ̀ mọ́ ẹ pé kò lè lọ fà.
Bẹ́ẹ̀ni.
Pé táwọn bá ti gbé rìpọ́ọ̀tì pé abẹ́rẹ́ ló react, pé ó máa die down. Ibi táwọn rò pé game yẹn máa end sí nìyẹn. Wọn mọ̀ pé spirit ọmọ yẹn ó ní agbára. Tó bá wọn nurse jẹ́ pé lóòótọ́ ló ń parọ́ síta, èmi á sọ pé kò tí ì late jù báyìí.
Tó bá jáde tán tó sọ bọ́rọ̀ ṣe jẹ́, kì í ṣe pé kò sì ní jẹ̀yà o, á sì jẹ̀yà yẹn o, ṣùgbọ́n tó bá yẹ pé tẹ́lẹ̀ bóyá ẹ̀wọ̀n 20 years náà fẹ́ fún, wọ́n lè padà dín sí 5 years. Dábàá tó bá tẹ̀lé tó bá sọ̀rọ̀ tán sí bọ́, tó bá sì wò pé kò sí kankan, ẹ̀wọ̀n egbére náà máa fún o.
Bẹ́ẹ̀ni.
Torí ibi tí ọ̀rọ̀ ń lọ yìí, ṣé rí group chat VDM ń tú yẹ́bẹ́yẹ́bẹ́ yìí, ẹ rí i pé ó ń skip ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó.
Bẹ́ẹ̀ni.
Kò sí ṣe pé kò fẹ́ sọ o, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan tóbi tí ò tí fẹ́ bẹ́ńsì, ó fẹ́ dúró de ìdájọ́ DPP lórí Spending and nurse
Bẹ́ẹ̀ni.
kó tó ṣe wàá sọ bóyá àwọn yẹn, bóyá wọ́n wà bias àbí wọ́n wà bias ní tó ń dúró dè nìyẹn o. Olóyè fi skip ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó tí ò tí fẹ́ sọ síta.
Tí o ti fẹ́ sọ síta.
Yes, now back to Ramoni kékeré tí wọ́n ní wọ́n fún lẹ́wọ̀n 10 years. Bí agbẹ́ ṣe sọ, Ọlọ́run ò kì í lùyàn papọ̀, Ọlọ́run máa rán èṣù kó lọ bá wa lù ú pa kó tó tó táìmù wọn. Because èmi ò rí reason tó máa fi ní kọ́kọ́ fún ní 10 years kó tó wá lọ yẹgi fún. Èèyàn ẹ ti find the guilty pé ó jẹ̀bi.
Ó jẹ̀bi o.
Àti pé wọ́n bá pàtì èèyàn lé ẹ̀, àti pé òun ló pààyàn, kò ní ìdẹ̀wọ̀n kankan, ẹ jẹ́jọ́ kú fún pé kọ́ lọ pa lọ́tún la ni.
Straight forward, straight forward.
Báà gbọ́dọ̀ tó bá yẹ kó fẹ́ eradicate ìwà bàjẹ́ nílùú yìí lóòótọ́ ni, tó bá ṣe ń ṣẹlẹ̀ tí evidence dẹ̀ ti wà pé lóòótọ́ ẹni yìí jẹ̀bi, kí ìdájọ́ máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ṣé rí ìdájọ́ tà sí Nàìjíríà pé ẹ lọ fi sẹ́wọ̀n tí wọ́n máa tún dé, òun ló ń jẹ́ kí ìwà bàjẹ́ pọ̀. Wọ́n máa sọ kí nìkan ṣé rí ní àdúgbò mi lálákùkọ, àwọn gáàsì méjì kan wà tí wọ́n pààyàn, wọ́n kun èèyàn bí ẹni kun ẹran ni. Ẹ̀wọ̀n tó 2 years náà lọ o, wọ́n ti padà dé, wọ́n wá fi kí ni ẹ brag pé ìwọ máa pa ẹ́ lórí lọ́jọ́ ọdún 2 lọ máa tún padà dé sí ilé ayé tá a tún bára wa tá a fẹ́ máa live lọ lélẹ́yìí. Èèyàn máa pààyàn, ẹni kó lọ ṣẹ̀wọ̀n á tún dé, sóò tó pa yẹn, ìyẹn ti lọ nìyẹn. Tó tí ìjọba bá fẹ́ ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe, ẹ ti rí bó ti jẹ̀bi ẹsẹ̀kẹsẹ̀, èyí tó ń rùn ẹ kó kúrò nílẹ̀. So àwọn ẹlòmíì náà tó fẹ́ ṣe irú nǹkan báyìí àbí tó ti ń ṣe, wọ́n á lè wá owó ẹ̀sẹ̀ yìí pé omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe yẹ kó lọ nìyẹn. Ẹ máa Alájì, ẹ máa bẹ́ kòkò, ẹ ṣe gan.
Ẹ ṣé gan sà, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́ sà.
Àwọn ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́, ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ọ̀sẹ̀ tó
Hello ma.
Mo kí gbogbo ilé pátápátá o.
Mọ́rẹ̀mí Àjàǹsòrò.
Àwa nìyẹn o.
Kí nìyẹn o, Aláàjì?
Ẹ káàbọ̀ sórí ètò.
Aláàjì Bẹ́kì. Ee, mo kí gbogbo ilé o. Mo dẹ̀
Gbogbo
Ẹ
gbogbo àwọn
fèkìtì kí mi, ẹ fèkìtì kí mi.
Ẹ́ Aláàjì, mo kí ọ o. Ṣé ara yá?
Ọ̀ya ìyàwó yẹn simple, ara ya.
Ara ya.
Ṣé o ṣe ń lọ?
Iṣẹ́ ń lọ dáadáa.
Iṣẹ́ náà tó ń lọ, àtúbọ̀ yẹn iṣẹ́ lọ.
Ẹ tẹ́ ti ń gbé kìtì ní Aláàjì.
Olúwa ṣeun. Mi tí sọ jù bẹ́ẹ̀.
Olúwa ṣeun.
Ẹ rò pé eléyìí ti sípò nínú èdè Èkìtì.
Bẹ́ẹ̀ ni kódà ọdún ó lé náà, ṣùgbọ́n mo gbọ́, ó lé ṣùgbọ́n mo gbọ́.
Tá bá ti sọ Ẹ lè gbọ́. Ẹ kú ètò. Mo dẹ̀ kí gbogbo àwọn lọ́jọ́ tó oṣù yìí ò, ẹ̀mí wọn á ṣe púpọ̀ ẹ̀ lókè pẹ́ o.
Àwọn ni. Àmín, àmín o.
Mo ti pẹ́ pa náà o, wọ́n kí gbogbo wọn kú gbogbo ìgbà wa o.
Àkí wọn, ẹ ṣé gan wa.
Àbùsẹ̀ ìdùnmọ̀ wọn tó ayé dá ẹ̀mí wọn légbodò.
Àmín. Àmín mà. Àmín o.
Àtẹ̀yìn náà o, àtàwa náà o.
Àmín lágbára Ọlọ́run.
Yẹ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Ràmọ́nì kékeré. Ṣé ẹ rí, àti ìjọba o àtàdájọ́ nílẹ̀ Nàìjíríà, kátígórì kan náà wà. Nígbà tí èèyàn pààyàn, kí náà kó ọ̀rọ̀ apààyàn, kí náà kó yí ọwọ́ sí nìkan tó mú right handed. Tán bá èèyàn tó pa nílé ẹ̀ tán bẹ̀ jẹ́ àwọn Tó ti pa àtẹran èèyàn tó ti àti bàtà àti gèlè tán bá nílé, with immediate effect ló yẹ ká ti lọ yẹgi fún. Ṣé ẹ̀kan kankan kan máa bí mi nínú lọ́rọ̀ àwọn ìjọba Nàìjíríà àtàwọn ọlọ́pàá àtàwọn adájọ́ tí kankan ṣe eléyìí tẹ̀ẹ́dẹ̀ rí kòrókòró pé lóòótọ́ nìkan ń ṣẹlẹ̀, ẹ̀ẹ́lẹ́sì lọ́ọ́ ṣèwádìí, wọ́n á tún ní wọ́n lọ ń wádìí ẹ̀ wò. Kí náà ṣe pàdé lórí evidence tó ti rí? Ẹ̀rù ìlú Nàìjíríà ó bàyàn o.
Bẹ́ẹ̀ni.
Ó bàyàn gidigidi ni.
Ó tó báyìí lóòótọ́.
Ó kè èèyàn pààyàn nísìn látọjọ́ tẹ̀tí kó kẹjọ lọ kóòtù wálé ní wá lọ́la, ẹsẹ̀ tó ń sọ pé fún ní ẹ̀wọ̀n ọdún 10 kan kan lọ. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àbí ká lọ straight, ká ní ká lọ yẹgi fún, ká lè yẹgi yẹn fún lójú gbogbo kí gbogbo ayé rí bẹ́ẹ̀ lè. Kì í ṣe pé ká fi bò ká fà lẹ́nu pé ká lọ yẹgi fún, ká má mọ gbóbi tán tán gbé yà sí. Eré tán ní ká lọ yẹgi fún láti bá ọdún bíi 3 báyìí, ṣé kì í yan fandafanda kiri big Ranim ṣe Ranim àgbà bí Ramoni àgbà.
Ramoni àgbà.
Ṣé kì í yan fandafanda kiri báyìí pẹ̀lú gítán ní ká lọ yẹ fún? Ṣé wọ́n ti yẹgi fún? Ókè, ibi tá ti ń fọ̀rọ̀ wá adájọ́ lẹ́nu nísìn ló tún ti ń sọ pé ó ní Ramoni kékeré ó ló lè àpìlì lábẹ́ òfin Nàìjíríà. Èèyàn pààyàn láì ṣàdìyẹ, láì ṣe wúrẹ́, ẹ tún ní ó lè àpìlì. Definitely àwọn tó rán níṣẹ́ pé kó lọ máa kó máa ṣalápàtà wọn, kó máa pe àpáta èèyàn, wọ́n tún lè bá àpìlì. Àbí kìí ṣe ọ̀nà tó ń kọ́, àbí kìí ṣe ọ̀nà tó ń kọ́ wọn? Ẹ kéèyàn máa ṣàjẹ́ kán pa ó ní ẹni tán bá ti pa kó mọ̀ pé tòun ti lọ láwùn nìyẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Lórílẹ̀‐èdè Nàìjíríà, ìlú èrò ẹ̀yìn, ìlú ayíre máa ṣe, ìlú àpògo mọ́lògo lára. Ẹ wo, Ọlọ́run tiẹ̀ tu á tu ìdílé ọmọ tán pa, á tù wọ́n nínú ni.
Àmì o.
Kó má tẹ̀ fojú sí pé wọ́n fẹ́ para Ràmọ́nì kankan. Tán báyìí wàá pa lójú wa bẹ́ẹ̀ ilé tí gbogbo àgbáyé rí, à ṣẹ̀ mọ̀ pé wọ́n pa. Ọ̀tọ̀ ní kán náà fẹ́ pa gan, kó jẹ́ pé ẹni tó ti wà lọ́gbà ẹ̀wọ̀n látọdún gbọ́n òun náà lọ gbé jáde. Tá a sọ pé wọ́n ti pa. Ok, dírẹ́bà BRT tán ní kán lọ pa báyìí, gbàwo náà ti gbàwo náà pa? Ṣé wọ́n ti yẹgi fún? Mẹ́nì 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 bẹ́ẹ̀ ta ní kán lọ yẹgi fún?
Bẹ́ẹ̀ni.
Ta ló gbọ́ pé àlọ́lárí àkínrà ìtú tó bá ti wù wọ́n kán tó bọ̀ fi Nàìjíríà yẹn kán tó bọ̀ máa fi pa ọba tó jẹ tí ìlú rójú, orúkọ ẹ̀ á wà nínú ìwé ìtàn.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tó dẹ̀ jẹ́ tí ìlú dàrú, orúkọ ẹ̀ kò ní parẹ́ nínú ìwé
Kò ní parẹ́ o.
Mo wá kọjá sórí ọ̀rọ̀ nọ́ọ̀sì. Ilé ò nọ́ọ̀sì, èmi ò mọ̀ pé o lè fi kó fẹ́rù ẹlẹ́rù, kó gbẹ́rù ẹlẹ́rù lórí, kó fi tiẹ̀ fagbá.
Ó fi tiẹ̀ fa báàgì o.
Kéèyàn òwe Yorùbá wọ́n ní igi gogoro máa gún mi lójú, wọn lòkèrè lèèyàn ti ń wò ó. Igi gogoro tiẹ̀ ti gún ẹ lójú, òwò làtòkèrè o. Wùmí gbẹ́rù tó wúwo ó gbélé ẹ ló ẹjọ́ náà. Báwo gan lówó ṣe bá yí àwọn ọmọ Yorùbá jẹ́ bí eléyìí gan náà torí Ọlọ́run?
Kọ́lọ́n ṣàánú wa o.
Owó iná fẹ́ fi gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́ tán yìí o. Táwọn Ìgbò fẹ́ gba ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́, tó jẹ́ pé owó bẹ́ẹ̀ wálé dọ̀dọ̀ àwọn Yorùbá nìsín, bọ́mọ Yorùbá ra wọn wálé délé wọn. Tá bá gbélé fún ẹ ní 10,000, tọmọ Ìgbò bá ti pè é ní 15,000, wọ́n á dáwọ́ ẹ̀ padà fún ẹ. Lórí owó yìí, owó yìí náà làwọn lọ́balọ́ba tán fi Fúlàní joyè báyìí o. Kí àdẹ̀mọ̀ pé ṣe ọ̀nà àti gba ìlú wọn lọ́wọ́ wọn, láti gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wọn náà wá tán ní wẹ́rẹ́wẹ́rẹ́ ní mọ́ ẹlẹ́dẹ̀ẹ́ ń wọgbà. Owó yìí náà ní o, owó àtipò. Ta ló kó bá yé wa gan bí eléyìí gan ná? Ta ló kó bá wa tán ṣe oògùn owó àtipò tán fi ṣe wá kójú wa máa tí rówó ni? Òun ló ṣẹlẹ̀ sí nọ́ọ̀sì yìí o. Ó ti gbàgbé pé bóyá èèyà wọ́n ṣèbí wọ́n fẹ́ sọ̀rọ̀ Mohbad lóòkú òru ní tẹ́lẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Òkú òru, tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé òkú tó ti pẹ̀sẹ̀ máa yọ síta, gbogbo wọn ò ní dánwò, òun gan ò ní tẹ́rí sí nǹkan tó tẹ́rí sí.
Wọ́n á ti ké gbàǹjarè jáde látàárọ̀ láti jẹ́ ọjọ́ yìí.
Bẹ́ẹ̀ ni, wọn ò ní tẹ́rí sí.
Wọ́n ní tẹ́rí sí o.
Gbọ́n bíbà ló ti fún báyìí, kò tí ì bàjẹ́ tán o. Kó tó kọ orin ìyá, orin ọkọ Priscilla, kó tó kọ, torí kò tí ì late fún báyìí o. Mi tí fẹ́ kọrin ọkọ Priscilla fún pé it's too late o, no, no o. Kò tó lò ó lè revise o, no, no o. Mi tí fẹ́ kọ́ fún torí àyè sì wà fún láti tọ́mọlúàbí ẹ̀ ṣe. Kó ti tètè jáde báyìí, kó ké gbàjarì káyé lè gbá ikú tí Wùmí fẹ́ gbélé lórí, torí ó lè jẹ́ pé wọ́n sọ pé ká lọ yẹgi náà fóun náà ni, àbí kán rán lẹ́wọ̀n egbére bí ìṣe bí nǹkan tó sọ.
Bẹ́ẹ̀ni.
Kó tètè tí kígbe síta báyìí, tó bá jẹ́ pé lóòótọ́ ló sọ̀rọ̀ yẹn o síta, torí àwa náà àti gbọ́ o, ẹnu Aláàjì láti ń gbọ́ o. Kó tètè tí kígbe kí ìyá ẹ̀, torí ìyá ẹ̀ gan ò bá gbàbọ̀dè fúnra ẹ̀, orí ìyá tó bí náà sì yẹn, tí ò bá gbàbọ̀dè, kó tètè yá sánṣọ ẹ̀ má sọ ọmọ ẹ̀ báyìí, kó tètè ké gbàjarì káyé lè gbà wọ́n. Tèmi tí mo tún fẹ́ dá sílẹ̀ nínú yẹn, Aláàjì àtàyè bọ̀bọ̀, ẹ̀jọ̀ ẹ má jẹ́ kẹ́yìn wa yọ sórí rédíò.
DJ Babs.
Torí àwọn bí tẹ́ ti rí rọ́bà bàbáńtà tẹ̀yìn pẹ̀lú ọ̀gá yín jọ ń gbé gan yìí.
Kì í ṣe rọ́ Kì í ṣe rọ, èmi ò parọ́, èmi ò parọ́, òótọ́ ni.
Tírọ yín parọ́ fárọ́ fúnrọ́ tèké yín gbọ́mọ pọ̀n káàkiri ilé.
Mo bá Tinubu sọ̀rọ̀ lálẹ́ àná.
Tí pẹ́pẹ́yẹ pọnmọ, ìwọ ló bá Tinubu sọ̀rọ̀.
Mo bá Tinubu sọ̀rọ̀ yéèkìtì.
Ìwọ
Ọ̀rọ̀ Mohbad la máa sọ lálẹ́ yìí.
Ọlọ́run tó lè bá Ọlọ́run á ṣe ẹlẹ́ni tó lè bá Tinubu sọ̀rọ̀ sàmí.
Àmì.
Bẹ́ẹ̀ ni, torí àpèmọ́ra ni là ń pè tèmi dire, nǹkan tó wù ẹ́ ló sọ, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Aláàjì tiwa àwọn fẹ́ máa rí pẹ́pẹ́yẹ tó ń pọn mọ́.
Ọ̀rọ̀ Aláàjì kọ̀kẹ́ sùn yẹn, wọ́n á dẹ̀ gbérọ̀ yẹn, ẹnu wọn á dẹ̀ máa dùn fèè.
Àṣẹ nípa àwọn ọlọ́kọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀.
Ẹ̀yin Ọ̀yọ́, bẹ́ẹ̀ nu yín ṣe máa dùn ní Ọ̀yọ́, ẹnu dùn yọ̀ nínú ọlọ́rọ̀ yín, ẹ máa bèètò kọ.
Ẹ ṣé gan ma, ẹ ṣé àdúgbò ma.
Ó dìgbà.
Ọlọ́wọ́ bá wà lájì.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá.
Hello sir.
A máa kó ètò.
Àwa nìyẹn sir. Sàmájà.
Mo kí ẹ ṣé o, mo kí gbogbo ilé o.
Gbogbo lé kí yín bàbá.
Mo kí Alhaji.
Wọ́n kí yín, wọ́n ń da yín lóhùn.
Mo kí DJ Babs náà.
Àwa nìyẹn bàbá.
Mo dẹ̀ kí Èkìtì, mo kí Àfin, mo kí wonderful Lọ́lí Mama.
Lọ́lí màmá, bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan sir.
Mo kí everybody.
Ẹ ṣé gan.
Alhaji, mo máa ṣí fìlà fún irọ́ bàtàbàtà tẹ gbé káwa láyà lómi yìí, ó wá ó ti apá sú mi o.
Hey.
Kò yẹ yín náà lẹ́ ojúṣe Bámidé.
Èmi ò parọ́ o bàbá, èmi ò parọ́.
In fact, mo ti rẹ́rìn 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 bí ẹ̀kẹ́ gbogbo ẹ̀kẹ́ ló.
Ṣé ẹ gbọ́? Ẹ Sàmájà, Sàmájà, ṣé ẹ gbọ́ wípé wọ́n máa yẹgi fún Ramoni kékeré àbẹ́ ẹ gbọ́?
Ìyẹn wà confam.
Èmi àti Tinubu la sọ̀rọ̀ yẹn.
Àmọ́ tí Tinubu tó pè yín yẹn, tí Tinubu tó pè yín yẹn, ìyẹn ni ó pàkàṣọ.
Bẹ́ẹ̀ ni. Àjọ ṣe àjọ òrùmọ́júmọ́ la sọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ kú iṣẹ́ takuntakun.
Àwa nìyẹn bàbá, ẹ bá wa dá sí tò.
À á jèrè, à á fèrè jẹ̀kọ o.
Àmísà, àmísà.
Lórí ìtẹ́gbẹ́ wa ní èyí, ẹ jẹ́ n kọ́kọ́ ti fi ti nọ́ọ̀sì yẹn mú. Ọ̀rọ̀ díẹ̀ mo máa sọ lórí tìyẹn. Ìdí ni wípé wọ́n ní bí irọ́ bá lọ fógún ọdún, kò sí bá ṣe fẹ́ ṣe láyé yìí, ọjọ́ kan báyìí lóòótọ́ máa dé bá.
Ọjọ́ kan báyìí tó tó ṣe bí òwe ẹ̀yin àgbà bàbá.
Ọ̀rọ̀ yìí lè máa falẹ̀ kó máa wọ́lẹ̀. Èmi ń sọ fún wípé jọ̀kanjọ̀kan àṣírí máa wá tú, tá máa rí òótọ́ ọ̀rọ̀ gangan.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ojú kòkòrò ló ṣe nọ́ọ̀sì yẹn o. Yes, ojú kòkòrò ló ṣe. Kò mọ̀ wípé n tó máa fẹjú kẹ̀kẹ́kẹ́ báyìí tó máa padà wá fẹjú kẹ̀kẹ́kẹ́ báyìí.
Kò mọ̀, kò mọ̀.
Meanwhile, n tó lè mú tó fi ké gbàjarè bẹ́ẹ̀ yẹn, automatically ó máa mọ ohun tó ṣokùnfà ikú Mohbad.
Tí ó bá jẹ́ pé a ní gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n máa ń káràmásìkí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń ṣèjọba lé lórí ni, èmi believe pé by now gbogbo àwọn tó wà involved, tó ń wà nínú ilé ńjọ́ tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, ó yẹ kí wọ́n wà ní in fact serious torturing débi tí òtítọ́ yẹn á ti reveal, tí ìdájọ́ tó kí èkóró tó máa ti wáyé lórí case tá à ń sọ yìí. But mo mọ̀ pé bọ́pẹ́ bóyá Ọlọ́run ò sí ìyá àbòsí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa náà dẹ̀ ládágbádá ikú, ọjọ́ kan jọ́ kan òótọ́ máa fara hàn tí ìdájọ́ òdodo tó máa wáyé lórí ẹ̀.
Òótọ́ máa farahàn. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So lórí ti Ramoni kékeré, ṣe rí, ẹ má jẹ́ kí n tàn yín, orílẹ̀-èdè tí a wà yìí, nígbà míì gan-an mo máa ń regret pé kí ló dé tọ́lọ́run fi dá mi síbí. Ìdí, yes, ìdí ni wípé ṣe rí àwọn tó ń ṣèjọba lé wa lórí gangan gangan gan ni major problem country yìí. Ìdí ni wípé kì í ṣe pé kò sófin o, ṣùgbọ́n a lo òfin bóyá yẹ ká lò.
Àlòfin.
Bí gẹ́gẹ́ bí Gani Fáwẹ́hìnmí, olóògbé Gani Fáwẹ́hìnmí, kọ́lọ́nfọ̀rún kẹ́ bàbá, ó ní "Let the law rule." Ọgbọ́n orí wípé mo ti gba agbára, agbára ti tẹ̀ mí lọ́wọ́, bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ṣèjọba tèmi lélẹ́yìí. Òun ni àwọn tó ń ṣàkóso orílẹ̀-èdè yìí, ìwà tó máa ń wù nìyẹn, wọn ò kì í tẹ̀lé ohun tí constitution bá sọ. Now, àwọn tẹ́ sọ wípé kí wọ́n sign death warrant àwọn tí ilé ẹjọ́ bá ti ṣèdájọ́ ikú fún, ẹ wò ó, tẹ́ bá ní ààyè, ẹ lọ ṣe undercover investigation yín ní gbogbo àwọn ilé ẹ̀wọ̀n tó wà Nàìjíríà yìí. Ẹ rí àìkàìmọye àwọn èèyàn tí ó jẹ́ pé case tí wọ́n ní ni wípé wọ́n bọ́ orí èèyàn lọ́wọ́ wọn, wọ́n bá apá lọ́wọ́ wọn, wọ́n pààyàn fẹ́ fi ṣògùn owó, tí wọ́n ti ṣe ìdájọ́ fún, ṣùgbọ́n tí wọ́n kọ̀ tí wọ́n pa wọ́n.
Ọ̀pá wọn.
Àìmọye death warrant case tó wà lórí table governor, tó wà lórí table president, tí wọ́n bọwọ́ lù tí gbogbo sáà wọ́n fi parí. Ìdí ni wípé ẹni tẹ́ni kó bọwọ́ lu ikú ẹnìkan, ẹ béèrè pé báwo lòun náà ṣe lórí ipò yẹn tóun náà bá pààyàn kó tó débẹ̀.
Tóun náà bá pààyàn.
Kò sí, mo fi gbogbo ọwọ́ sọ̀yà, àwọn so called politician country yìí, kò sí tí ò ní àyàkìlá nu wọn. Tó jẹ́ pé tó bá ń bára wọn du ipò ní party, tó ń ṣe primary, tó jẹ́ pé ọ̀tọ̀ lẹni tó win primary, ẹni tí ò win tó dẹ̀ ń ṣojú kòkòrò àti dórí position yẹn, kì í ṣe pọ́n fẹ́ wá govern o, bọ́n ṣe máa kówó ìlú tó máa jówó ìlú kó.
Bí máa kówó ìlú jẹ.
Ìyẹn ló fà á tí wọ́n máa fi ń para wọn. Ẹ wá sọ fún mi, irú ẹ̀dá bẹ́ẹ̀ tó pa èèyàn bíi tiẹ̀ ní party, tó bá wá jàjà dórí ipò yẹn, tó wá gbé death warrant wá sọ wájú ẹ̀ pé kó sign, tó máa sign yẹn nígbà tó yẹ kó dáràn ló ń kọ́ fún ẹ̀. So gbogbo kinní yẹn ó ti sóò ba justice jẹ́ nílùú ìdẹ́bi wípé ọ̀daràn gan rìn ó yan fanda. Tán bá mú wọn lénìí, mo wà ládùúgbò kan, ọlọ́pàá wa mú ọ̀daràn kan, bọ́n ṣe ń mú lọ tó ń pákọ̀ sí lọ́wọ́ ní ìkànnù àwọn ẹgbẹ́ náà yọjú ní à Scorpion, ṣé kò sí kinní kan? Oníwò máa padà dé láìpẹ́, máa padà wá kinní kan. Òótọ́ dẹ̀ ló sọ, bó ṣe lọ yẹn kò ní pẹ́ tó máa fi padà.
Kò ní pẹ́ padà. Kò ní pẹ́ padà.
Bó ṣe rí gẹ́lẹ́ nílùú wa ń bí. Yes. So ṣe rí, kò sí bí criminality ò sí ní máa pọ̀ sí lórílẹ̀‐èdè tí wọn ò bá tẹ̀lé ohun tí òfin bá sọ, tó fi jẹ́ tó jẹ́ wípé àwọn big big person tábàwádìí ẹ̀ lọ́wádìí ẹ̀ bọ̀, àwọn big big man náà mọ̀ nípa kí ní tà ń sọ yìí o.
Sure, bẹ́ẹ̀ ni.
Ẹ̀wọ̀n so wọ́n jẹ́ pé tọ́wọ́ bá tẹ ara àwọn ọmọọṣẹ́ tó ń lò, kẹ́ ẹ tó ṣẹ́jú pé wọ́n ti lọ bail wọn ní police station. Ẹ wá ní kí criminality kó má pọ̀, ẹ wá ní kí ọ̀daràn má pọ̀ lọ́gbà ẹ̀wọ̀n nígbà tí gómìnà, president kọ̀ tí wọ́n ní sign death warrant. Tó bá dẹ̀ fẹ́ pa wọ́n kẹ̀dẹ̀ rí, ó yẹ kí wọ́n fi wọ́n hàn.
Bẹ́ẹ̀ ni.
Bí ìjọba Buhari ṣe ṣe nígbà yẹn, tó yẹ pé tí Buhari bá mú àwọn armed robber tó bá fẹ́ pa wọ́n, wọ́n máa ṣó wọn tẹlifíṣàn báyìí, tó máa fẹ̀yìn wọn ti àgbá, tó dẹ̀ máa yìnbọn fún wọn. So tí a bá ṣe gbogbo àtúnṣe tó yẹ ká ṣe lórí ẹ̀ka ìdájọ́ àti ẹ̀ka wípé kí ilé ẹjọ́ ti dá ẹjọ́ fún yàn, kí gọ́vnà àbí president kó bọwọ́ lù kó lè lọ execute judgement yẹn, tí wọn bá mójútó àárín yẹn, ẹ má jẹ́ kí n tàn yín, ọ̀daràn á máa pọ̀ sí, nítorí Bí ilé ẹjọ́ bá ṣe ń dájọ́ fún wọn, tí wọ́n gbé wọn lọ sẹ́wọ̀n, tí wọ́n gbé file case wọn lọ sọ́dọ̀ gómìnà àbí president pé kán bọwọ́ lù, tí wọ́n bá kọ̀ tán bọwọ́ lù tán fi parí sáà wọn, kò sí bá a ṣe fẹ́ ṣe, ọ̀daràn sì máa máa pọ̀ sí i, torí bó pẹ́ bóyá gómìnà kan á débẹ̀, á lóun fún wọn ní prerogative of mercy.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí wọ́n dájọ́ kú fún wípé kán lọ pa torí pé ó pààyàn, ìwọ débẹ̀, ó ló fún wọn ní prerogative of mercy, ó sì wọ́n lẹ̀. Ẹjọ́, báwo ni criminality ṣe fẹ́ tán? So ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ẹ ṣé gan sir.
Òun ra èèyàn ló ń kà á tán.
Bẹ́ẹ̀ni.
So submission tèmi nìyẹn o, ojú tèmi fi rí ọ̀rọ̀ yẹn nìyẹn o.
Ẹ ṣé gan.
So ẹ máa bá ètò bọ̀ o.
Ẹ ṣé gan.
Ẹ máa bí ètò bọ̀, ẹ ṣé púpọ̀.
Adúpẹ́ sir. Yes sir.
Fẹ́ polówó wá lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí ẹ wá wọ̀gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó, tẹ̀ bá fẹ́ polówó.
Hello ma, Sani ti wọlé o.
Ṣé o?
Yes ma, ẹ mú wèé, ẹ mú gbogbo nǹkan yín kẹ wá jọ ti one or two things. Torí mi mo yẹ wá yìí, mo ti èmi tẹ ti tẹ.
Fẹ́ bí nílé.
Mo gbọ́ yín, mo gbọ́ yín, mo gbọ́ yín mà.
Mo rí pé lánàá ojú yín dàbí pé ó ń lẹ́rìí, ṣe sùn dáadáa?
Ẹ wò, kọ́ ló ń ṣàánú, kọ́ ló ń ṣàánú.
Ṣé èyí pẹ́ lọ sí show last week ni mo ṣàkíyèsí Aláàjì wípé ṣé èyí pé Aláàjì ó dà pé wọ́n ní hangover.
Ẹ irọ́, irọ́, kò tí a sí.
Lágbára Ọlọ́run á fọkàn wa nísìnyí.
Stress ni. Àmì mà.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, àní iṣẹ́ fọmọ ẹlòmíì jẹ. Ẹ pẹ̀lẹ́, mo kí gbogbo ilé o.
Yes ma.
Ẹ ṣe ẹ a ti sọ náà pé platform wa yìí therapy ni. Ṣe mọ̀, sometimes àwọn gbogbo nǹkan ti ròyìn tá à ń gbọ́, Ọlọ́run jẹ́ ká máa gbọ́ ròyìn Nàìjíríà tó máa dùn wá nínú.
Tó máa dùn mọ́ wa nú o.
Bẹ́ẹ̀ ni, so but àwọn òròyìn tá à ń gbọ́ tí ò dùn mọ́ wa nínú, we have to make ourselves happy. Ṣẹ̀dẹ̀ rí ẹ, happiness kò ṣeé fowó rà. Ẹni tọ́lọ́run bá fún, kó má ṣì lò, kó máa build on it ẹni ṣó ti yé wa?
Bẹ́ẹ̀ni ma.
Nítorí happiness àlàáfíà ni, Ọlọ́run má gbà àlàáfíà lọ́wọ́ wa.
Àmín o.
So mo kí gbogbo ilé, mo kí Aláàjì, mo kí Ayébọ̀bọ̀, mo kí Tìjì, mo kí everybody, àwọn tó wà back office àti gbogbo àwọn tó ń gbọ́ wa.
Ẹ ṣé gan.
Jídé, bá ṣe ń sọ ni pé lálàkọ̀kọ́ lórí ti Ramoni táwọn èèyàn ń sọ, mo gbọ́ tẹ́ sọ pé wọ́n ní wọ́n fún ní 10 years àti
Yes ma. Wọ́n fún 10 years, wọ́n dẹ̀ nìkan yẹgi fún un ní after 10 years títí tẹ́mi máa fi bọ́ lára.
Ṣe rí gbogbo ẹ̀ náà, delay tactics ni. Àwọn tó sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ dáadáa. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ last speaker wípé gbogbo ọ̀rọ̀ kan sọ wọn, bẹ́ẹ̀ ni wọ́n rí sọ.
Samaja.
But ṣe rí kókó tó wà níbẹ̀ ni pé, Jídé Babs, tí àbá ẹ̀ tí recognize the rule of law ní Nàìjíríà, à ń ṣe lásán ni. Bàbá ẹ̀ tí recognize pé constitution is the supremacy of the land, rule of law is the supremacy of the land as it is entrenched in the constitution, à ń ṣe lásán ni. Because gẹ́gẹ́ bí àwọn nǹkan tí all over the world tí a mọ̀ nínú ìjọba, wọ́n ṣe ń ṣèjọba, pé three arms of government, níbi tí wọ́n ti ń ṣe democratic government, tí ilé ìgbìmọ̀ aṣòfin wà, the legislative arm, the executive and the judiciary. Tí wọ́n tọ́rọ̀ bá wà independent, kí separation of power wà, kí checks and balances wà. Tó bá ti jẹ́ pé ìkan tí kan bá ṣe kan, checks and balances tó mìíràn pé ẹnìkan ò lè dá wà so that wọn ò ní use up power. But irú ẹ̀kọ́ ló ṣẹlẹ̀ ní Nàìjíríà tiwa. Ẹni tí kò yẹ kó ẹ bá ní judiciary, executive a máa lọ influence judiciary, judiciary a máa lọ influence executive.
Ẹ máa bá
And lábẹ́ òfin, nǹkan tó fi sọ̀kan nìyẹn, they serve as checks to one another ni. Kì í ṣe wípé kó máa lọ corrupt one another, but ìyẹn làwa rí ní Nàìjíríà wa.
Ní Nàìjíríà wa.
Our judiciary system, ní tí ẹ̀ rí any arm of the three government tí ò wà porous, ní ìrí èyí tí ò wà porous nínú wọn. Ẹ jọ, ẹ sọ bill kan táwọn legislative kíní wa tán gbé jáde yàtọ̀ sí àwọn èyí tó ti ń exist tẹ́lẹ̀ tó.
Máa favour aráàlú.
Ha.
Ohun tó bá fẹ́ gbé jáde, àfi tó bá máa kọ́kọ́ favour wọn.
Bẹ́ẹ̀ni.
Báwo ni a máa ṣe rí nǹkan tó wà glaring, ẹni tó pààyàn, tó kó part èèyàn dání, tó ń testify, tó ń ká mọ́ lọ́wọ́ nínú ilé ẹ̀? You can see that gbogbo nǹkan tó yàn rí, Jide Babs, is delay tactics ni. Come tomorrow now, wọ́n lọ fẹ́ lòmíì replace bọ̀bọ̀ yìí. Ẹ̀ nígbà nǹkan kan bẹ́ẹ̀, because nǹkan tó yà wá ń retí ni pé a fẹ́ gba justice fún ọmọ tó pa, a fẹ́ gba justice fún. Now tó dẹ̀ tí judgement ti come down 10 years, and then after then kó wọ́n máa lọ commit kinní kan tí tẹ́mi máa fi bọ́ lára ẹ̀. Tó bá after one year, ọkàn wa kúrò lẹ́yìn, á kúrò lórí ẹ̀.
A kúrò lórí ẹ̀.
Even before that one year, kí la mọ̀ tó máa ṣẹlẹ̀ sí? Ṣèbójú wa la rí níbí báyìí tí Bobrisky àti VDM tó pé èèyàn méjì sílé ìgbìmọ̀ aṣòfin, committee tẹ set up kó gbé ọ̀rọ̀ yẹ̀wò, tẹ́nìkan lọ, tẹ́nìkan lọ.
Tẹ́nìkan ò lọ, àdẹ̀ rí nǹkan kan ṣe sí.
Nothing comes out of it. So báwo ni ìjọba ṣe fẹ́ kí àwọn aráàlú ní trust nínú wọn when you betray the trust that the people bestowed on you? Báwo ni ṣe fẹ́ ká gbà yín gbọ́? VDM dẹ̀ tún fẹsẹ̀ múlẹ̀ ńjọ́ yẹn wípé ẹni tẹ́jọ́ fòwe pé àwọn kóun lè sọ̀rọ̀, kó má dàbí kóun parọ́ mọ́.
Parọ́ mọ́.
Ẹ jẹ́ káwọn jọ fojú kojú kóun tó sọ̀rọ̀. Ẹni rárá, ẹni ó fẹ́ máa flout ọ̀dà yín, nǹkan ló máa kọ́ yín nínú iṣẹ́ yín. Where is that done? Ok, káti ẹ̀ wá sọ pé bẹ́ẹ̀ ṣe sọ pé kò lè kọ́ yín iṣẹ́ yín, tẹ́ ẹ dẹ̀ sọ pé ẹ máa gbé wá, ó mà ti ń lọ síbi ọdún kan nísìnyí. Ǹjẹ́ Bobrisky jáde? Kàkà bẹ́ẹ̀, fẹ̀yìn pọ́n jáde ni. So we know where things are going in that country. We know why. Tí injustice bá wà tó ń parade nation, kí lẹ expect? Irú result wo lẹ fẹ́ kó mú jáde?
Lẹ fẹ́ kó mú jáde o.
And that is why you see the guy, yeah, that is why you see the Ghanaians tó ń jáde, tó ń sọ pé kó má bàgbọ́ àwọn jẹ́, because wọ́n ti rí wa tán, sí finish ni wá. Wọ́n ti rí wa tán. Let's, ẹ jẹ́ ká báwọn èèyàn ṣe sọ lánàá, let's remove. That's why tẹ́mi ò fi sọ pé bóyá one tribe ni, sí finish ni wá. Ibi tó ṣẹ̀ sí ni ó ṣẹ̀ sí lórílẹ̀ ní ni ó lè ṣẹ̀ sí ẹsẹ̀ lọ́la. But tí àwọn ìjọba wa tó bá dúró lórí ẹkún ẹsẹ̀ wọn, gbogbo ariwo táráàlú ń pa yìí pé injustice yìí, tẹ bá dẹ́kun injustice, ẹ dẹ́kun ìwà bàjẹ́, aráàlú á sit up now. But ẹ rí òótọ́, ẹ máa pè fún wa nírọ́. Ṣé gbogbo wa lójú ń dùn ni? Àwọn tó jú ń dùn, ṣé intentionally ni? Àwọn tó jú ń dùn wọ́n tá a fi pé wọn ní physical eyes láti fi rí náà, wọ́n lójú inú tó fi ń rí náà náà, wọ́n dẹ̀ létí inú tó fi ń gbọ́rọ̀. Irọ́ parọ́ fúnrọ́. How long wọ́n fẹ́ fi fool wa dà? Nọ́ọ̀sì tó jẹ́ pé it's very glaring that this is a conspiracy. Jide Babs, how on earth, I keep saying it, if they are alleging the nurse for his conspiracy, àfi tí nọ́ọ̀sì yẹn tó bá di lọ́la tó bá fẹ́ prosecute case náà, àfi tí ò bá ní good lawyer, because the fact is that kí ni nọ́ọ̀sì tẹ́ sọ pé ẹ mú fún negligent? Orí ìta ló yẹ kí negligent ti bẹ̀rẹ̀. Orí ìta ló yẹ kó ti bẹ̀rẹ̀.
Ọ̀rọ̀ ni.
Ta ló pe nọ́ọ̀sì? Ta ló authorize pé kí nọ́ọ̀sì wá sínú ilé?
Kí nọ́ọ̀sì wá sínú ilé.
Nọ́ọ̀sì tẹ wọ́n mọ̀ pé ó gún Mohbad lábẹ́rẹ́ pa, why tẹ́ ẹ fi cry foul immediately tí incident ṣẹlẹ̀? You are now alleging the nurse for negligence. A nurse that you called that waited for almost 24 hours, 22 to 24 hours, kó tó dé láti ìgbà tẹ́ ti pè é. Are you telling us pé all over Nigeria kò sí nurse tó lè attend sí within that perimeter níbi tí Mohbad ń gbé, 5 miles away, 10 miles away, even 15 minutes away? Ṣe fẹ́ sọ fún wa pé ẹ ríbi tẹ́ ti lè lọ, tẹ́ lè gbé Mohbad lọ ni? Àní bí náà ṣe ń sọ pé Nàìjíríà ò dáa tó, Jide Babs, a sì ní public health tó jẹ́ pé àwọn tí wọ́n bá pè lówó láti lọ sí private hospital, tó máa dé public health, wọ́n á sì rí treatment. And you are the same people tẹ́ jáde lóru tá à ń sọ pé driver sọ pé èèyàn mẹ́ta jáde. Jide Babs, from the onset, have we ever heard from any of the people tó wá testify ní coroner inquest wípé èèyàn mẹ́ta jáde lóru?
Bẹ́ẹ̀ni, wọn ààrẹ anybody.
Tí ò bá jẹ́ driver tó jáde, tí Wùmí ṣẹ̀ wá ń sọ pé ẹ rider DJ Bami àti Darosha.
Sátì ẹ̀ gbúrò rider láti jọ ọjọ́ yìí. Sátì ẹ̀ gbọ́ pé rider wà láti gbà tá ti bẹ̀rẹ̀, ṣàgbọ́n pé rider wà nulẹ̀ yẹn.
Lẹ́yìn yẹn, Jídé Babs fúnra rẹ̀ ló tún sọ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà lọ ra oògùn.
Oògùn.
Let's look at it from this angle, Jídé Babs.
Yes, ma.
Kẹ́ lè mọ̀ pé game làwọn people in play. Àwọn tó ń sọ pé torí pé nọ́ọ̀sì jáde because game narrative tẹ́ fẹ́ give ni ìyẹn náà, because ó dẹ̀ ti ready láti rẹ̀bù ẹlẹ́rù ni, so tó bá go down, nobody should be surprised for the nurse. Now, ẹ̀yin tẹ́ fẹ́ mú negligence, tẹ́ fẹ́ sọ pé nọ́ọ̀sì wà negligence, Jídé Babs, àwọn tó jáde, how are we sure wípé cotton wool, spirit àti paracetamol lọ́ lọ rà fún? But because they have a game plan, gbogbo ẹ̀ ní VDM ló ti gbé jáde yìí now, and this is what everybody has been saying from day one, pé even ẹni tí ò kàwé ka ọgbọ́n orí ẹ̀, ọmọdé gan mọ̀ how can èèyàn nǹkan ṣe èèyàn tí ẹ̀ ń sọ wípé lóru ló ti bẹ̀rẹ̀ or whatever time tí ò bá àti bẹ̀rẹ̀, ìwọ tó jẹ́yàwó ẹ̀ tó sọ pé you are the husband of your youth, tó wá ní o pe ọ̀rẹ́ nígbà tó ní spending ló ṣẹ̀wá fún yín ní nọ́mbà, ẹnìkan wá ṣẹ̀wá pé nọ́ọ̀sì. Ìgbà tó pe nọ́ọ̀sì, nọ́ọ̀sì lòun ò wà available. Nọ́ọ̀sì tún wá dé, kò wá sí ilé tó ti pè yín, tó rí ìfẹ́ tó sọ pé ní emergency, kò wá sílé yẹn níjọ́ yẹn ní alẹ́ alẹ́ Monday. Ó wá ṣẹ̀ tún dúró, kò tún jí wá láàárọ̀ Tuesday, ó ṣẹ̀ wá wá ní 2:30 or 2:45 p.m. níjọ́ Tuesday.
Lọ́jọ́ Tuesday.
Are we fools? Let it make sense. Who is fooling who? Ìjọba, ẹ jẹ́ n sọ nǹkan kan fún ilé mi, nọ́ọ̀sì kankan ò exist. Ẹgbà kan tí mo sọ. It's a script, yes. They come up with that name, nurse. They come up with a strategy pé ó ń bọ̀ láti Kútọ́nù. Nǹkan tí wọ́n mọ̀ ní pé in their game plan, wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ Mohbad ó máa dé level tó dé yìí.
Wọn mọ̀ rárá.
Wọ́n fi pé nǹkan náà máa ṣe tó máa sweep over the carpet ni.
Tọkọ̀ máa gbàgbé just like that.
Yes. Otherwise, ẹ wo nǹkan tí VDM gbé jáde pé láti October 2nd, àló máa ń sọ pé nọ́ọ̀sì ni ó máa lọlé lórí. And as at that October 2nd, I don't think the coroner inquest have started.
Rárá.
Tó bá bẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀, I don't think pé they know the direction where the case is going. That means pé àwọn tó ń lọ sí coroner inquest, but àwọn tó ń perpetrate evil yìí, they know where they are going. Ẹni ẹ form group because you are a concerned citizen of the justice for Mohbad. Ẹ wá dénú bẹ̀ yẹn, ìhòòhò yẹn lẹ́kọ́kọ́ gbé síta. Secondly, ẹ sọ pé ẹ wà, you are not even concerned about the autopsy, and you know that the nurse is going down. So can we now say that the nurse is negligence in the true sense of it? When we reopen this case or we go for an appeal, can we say truly that the nurse was not acting under duress? That this is all a game plan right from the get-go? That's why tí wọ́n fi sọ pé tí nọ́ọ̀sì yẹn bá ní lọ́ọ̀yà tó dángájíá, though ìyẹn ò ní ìpè tó bá máa jìyà kó má face consequence ẹ̀, but tó bá ní lọ́ọ̀yà, lọ́ọ̀yà yẹn á túdì gbogbo wọn síta, especially based on what VDM has tó ti put out.
Ó ti put out, bẹ́ẹ̀ ni.
This is the same set of people. Ẹ̀yin kọ́ lẹ bí ọmọ, ẹ̀yin sọ ń pa royalty, ẹ̀ ń sọ ń pa nǹkan tó ní sẹ́yìn bàbá Mohbad ni, sẹ́yìn nìyá ẹ̀ ni.
Ó yà wá lẹ́nu.
Yíba. The same thing, the DNA that everybody is clamoring for, they are talking about private DNA. One of the bloggers sọ, ó ní ní ibi tó ti lọ ṣe DNA, ó gbé lọ́ọ̀yà tó fi disguise láti lọ ṣe DNA jáde. She mentioned that they been to Abuja. Tó tó díke, wọ́n ti lọ ṣèkan fún náà l'Abuja. Ẹ̀rù Ọlọ́run bà mí o.
Ọ̀rọ̀ Ọlọ́run bá yẹn.
And I will go back to hearken to the voice of God, because the voice of man is the voice of God.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n bá wò wípé ẹlẹ́ran ara ò lè mú àwọn kọ́, wọ́n tí ọba tó lè pa tẹ́nìkan ò lè jí.
Bẹ́ẹ̀ ni o.
Ọba tó lè jí tẹ́nìkan ò lè pa.
Pa.
Ọba tó ń jẹ́ mi ni má ṣe bẹ̀rù, Alpha àti Omega, ìbẹ̀rẹ̀ àti òpin. Ọlọ́wọ́ gbogbo tó ń yọ ọmọ ẹ̀ lọ́fìn. Arúgbó ọjọ́, àdàgbà má pààrọ̀ oyè. Kọ́ rántí pé ẹsẹ̀ mẹ́fà ni kò sáwà ìlọ ìgbà tó máa yá lolúkálùkù ọmọ.
Oníkálukú wọn.
So wọ́n feel pé we are not fools, but we are in a country that is lawless, a lawless nation. I keep repeating it. Ó bọ́ ní àwọn ọlọ́pàá tó jáde on a national media telling us Mohbad bled or bleed profusely.
Bẹ́ẹ̀ni, àwọn dà.
You give us that preliminary investigation and you did not follow up on it. Ó wọ́n ní àwọn police enforcement wa ló wà tí wọ́n lè sọ pé àwọn náà ní platform lórí social media. Ẹ rí bloodstain nínú níjọ́ tí mo ti dáyé, mi ò rí rí, Jídé Babs. Lẹ́yìn tẹ ẹ rí ọmọ yìí, a rí ẹ̀jẹ̀ nínú ẹ̀, a rí bọ́n ṣe kọ́ ọrùn ẹ̀ sínú ẹ̀, a dẹ̀ rí bí àwọn people ṣe ń gbé different narrative jáde. Ẹni tó jẹ́ the number one suspect, a sọ pé bóyá òun ló pa. Up till now, we are not saying pé bóyá òun ló pa, but ẹni tọ́jọ́ ń sùn, tọ́jọ́ ń jí, tọ́jọ́ lọ sí show, the people with Mohbad in his last moment, ẹ interrogate Wunmi. You did not come out and say this was your findings from interrogation. Àwọn lọ́ọ̀yà tá a gbà, they are disappointment. They disappointed Mohbad.
Mo sọ kínní yẹn ní àná.
Because wọ́n bá láwọn lọ sí coroner, Jídé Babs, kí ni fact tó ń jẹ́ ká mú jáde? We were told that coroner inquest is meant for fact finding, and fact tó fẹ́ mú jáde ni pé what is the causation, what is their motive, kí ni irú ikú tó pa Mohbad, kí ni ìdí tẹ́ fi pa?
That is it.
Inú ilé la mọ̀ kó kú sí. Àwọn hospital testify. One of the hospital, the doctor testify. The doctor even said òun ní CCTV footage. And this is my own submission last. Kí n tó kí ní ẹgbàá mi láàyè, Jídé Babs.
Yes, ma.
Nǹkan tí ó mú Jídé tó mú VDM, let's look at it this way, Jídé Babs, if ordinary citizen like me and you tó jáde pé wàhálà ìlú yìí ti pọ̀ jù, injustice yìí ti pọ̀ jù, insecurity yìí ti pọ̀ jù, if VDM can dedicate his life, can spend so much, one person out of Nigerian population, láti get the full evidence of a criminal act, ẹ rí i pé àwọn law enforcement wa, they are total shame, Disappointment.
Total shame. Very, very shameful people. Wọn ò dẹ̀ tún tí wọn ò tún ti sọ̀rọ̀ forensic the scene, wọn ò ti sọ̀rọ̀ anything.
Wọ́n ṣe wò ó pé how come tí VDM, báwo ni VDM ṣe ṣe?
Báwo ló ṣe get àwọn information náà?
Exactly. Tẹ́ bá dẹ̀ wo VDM, tá bá bí léèrè, despite pé iye owó tí bọ̀bọ̀ yìí sọ pé òun ti ná, almost 20 million láti fi get àwọn fact yìí, tẹ́ bá wo pé how long ló take ẹ̀, it does not take it up to two, bóyá ló máa take ẹ ní 2 months or 3 months. Where is our government?
Bẹ́ẹ̀ bá tiẹ̀ mọṣẹ́ yín ṣe é pé kókó yín ṣẹ́.
Ẹ ẹlẹ́ẹ̀lọ ṣe autopsy. Eventually, a rí i pé irọ́ ni autopsy tẹ̀lé gbé padà. The same inú coroner inquest la ti ń gbọ́ pé ẹni tó wá defend the state autopsy tí ìjọba lọ ṣe fún Mohbad, wípé òun kọ́ lòun ṣe, òun kọ́ lòun ṣe.
Òun kọ́ lòun
òun kọ́ lòun ṣe kinní yẹn, òun kọ́ ni yẹn pé so òun ò ní. So why nǹkan tó mọ̀, why tó fi ń defend it?
Ṣe ń gbọ́ tó bọ́ tó bá jẹ́ párá ta.
Wọ́n go further on that.
Oh no, wọ́n á ti gbẹ́ Wọ́n á ti gbáyàn tì mọ́lé.
Wọ́n go further on that. Private àti wọ́n lọ ṣe ẹ̀ ṣe jíjẹba èyí tó tún wọ́n jẹ́ private, wọ́n tún sọ fún wọn nínú coroner tí a tún gbọ́ from their report. A lè má sí níbẹ̀ ṣe bí gbogbo ẹ̀ là ń follow up. Tí wọ́n sọ pé àwọn reach out sí àwọn ọlọ́pàá, the police enforcement, pé àwọn injection tẹ gbà, ẹ jẹ́ kóun rí ní wọn dán òun lóhùn. So where are we going? Àwọn wo la lágbára? Ta lálágbára tó lágbára jọ lọ́hùn lọ?
Tó lágbára jọ lóhùn lọ.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Mo sì sọ fún yín lánàá, Jídé Babs, pé VDM is not backing down. Don't let me, ẹ má jẹ́ ká wà dismay or discourage. Gbogbo ìhàlẹ̀ pé bóyá pé ó ní àwọn kan ṣe, ó ń láti sọ síta.
Tí ò bá sọ gan àmọ́, but àwọn ogun tó bá wólẹ̀, wọn ò ní bá dìde. Àwọn tó wà lẹ́yìn VDM, ẹlẹ́dàá àyẹ́ ẹlẹ́dàá àwọn tó tara wọn jáde, wọn ò fi sílẹ̀.
Lágbára Ọlọ́run.
Àwọn abiyamọ wọn gbàdúrà fún day in, day out. Likewise everybody tó dúró lórí òtítọ́. It's appalling o. Again, we are using QH Radio to reach out to President Ahmed Bola Tinubu. And I'm also calling Madam Abike Dabiri. We people in diaspora, we are calling on you. Ọ̀rọ̀ Mohbad is of high public interest. Please come and take a look. Come and further this investigation. Reopen this case. We don't want to live in a shameful country. In a country tó jẹ́ pé a lè jáde láì lọ́ máa wojú, a máa wẹ̀yìn lójú mọ́mọ́.
Èèyàn lè a lè mọ́rẹ̀ lọ, a lè mọ́rẹ̀ lọ lu wa freely.
Àárín láàárọ̀
Àwọn èèyàn tiẹ̀ fẹ́ tẹ̀lé wa lọ lé.
Wọ́n pa kúkúrú, wọ́n pa gígùn. Tàbá tiẹ̀ sọ pé bóyá àwọn tó ń jẹ́ leaders wa, ẹ wo àwọn ọba wa bó ṣe ń mú wọn wálẹ̀. But tí àwọn tó jẹ́ olórí wa táwọn ò bá bìkítà, àwọn common man bìkítà náà. Táwọn bá ní nǹkan tó jẹ tẹ́lẹ̀ ẹkùn, àwọn common man tó ò jẹ nǹkan kan tẹ́lẹ̀ ẹkùn kọ́.
Náà tí ẹ̀rọ oúnjẹ jẹ lọ́wọ́ fẹ́ jẹ nǹkan tẹ́lẹ̀ ẹkùn, wọn ò rí oúnjẹ jẹ.
We are calling on you, all the arms of government, the legislative, the executive and the judiciary. You failed Nigerians o. Ẹ fail wa, you fail us woefully, especially in terms of insecurity and injustice. Ṣèbí kan náà tí wọ́n tún pa ní Kogi, tẹ bá wò ó, bọ̀bọ́ yẹn wọ́n pa wọn tí ìrókò ẹ̀ Jídé Babs, wọ́n dẹ̀ rókò, wọ́n dẹ̀ rí suspect, wọ́n ní suspect ti pokùnso.
Wọ́n ní bọ́.
Ẹ pààyàn, ẹ pààyàn, body ẹni tẹ́ ẹ pa, photojournalist tẹ́ ẹ pa wọn, àwọn family wọn ni wọn ò tí ì rí, but wọ́n ní suspect tó pa ó ti parẹ́, ó ti kú. Kí la bá nídìí ẹ̀? What does that tell us? Where are we going? Fish magnet náà ńkọ́? Why are we wasting our future generations?
Nàìjíríà.
Jídé Babs, bọ́lá ṣe ń bẹ tẹ́ni ẹ̀ wà, àgbà justice o.
Lágbára Ọlọ́run.
Aluta continua. VDM, CRMB, we are with you. The Lord is with you and the Lord is with everybody. Ẹ máa bí tò lọ sà.
Ẹ ṣé gan mà, ẹ ṣé àdúpẹ́ mà, ẹ ṣé gan mà.
Yes sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ níṣẹ́jú àyá, níṣẹ́jú àyá, lágbára Elédùmarè, ká máa àmàká tèso àmàká kọ́tìnì ètò ńlẹ̀ lágbára Elédùmarè.
Oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà sí oníkejì. Àràgbá yàmú.
Àwọn mummy wa ti sọ̀rọ̀, Sani ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ tó pọ̀. Amọ̀dẹ̀ rí pé a rí ọgbọ́n kọ̀ọ̀kan tàbí méjì tó jẹ́ wípé ẹ jẹ́ ká gbé wò, ẹ jẹ́ ká gbé yẹ̀wò dáadáa, torí ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ó kàn ṣó ń ta kókó sí ní ká tiẹ̀ sọ ni, àbó tún ó tún ti ń fẹ́, ó tún ti ń là wá lójú sí, torí tá a bá wò dáadáa, tá a bá tún ti gbé kan tó jẹ́ pé òun là ń gbé yẹ̀wò, wọ́n á tún gbé míì dé. Wọ́n bá ṣe gbé míì dé, tá a ti rò bí à ń súnmọ́ ṣe ló tún dàbí ipò tún jìn sí i. Àmọ́ ohun kan ni mo mọ̀ nílé ayé yìí, òtítọ́ ò ní irọ́ ò ní lọ títí títí kó títọ́ má ba ọjọ́ kan báyìí. A ti wà lẹ́nu ẹ̀ láti bí ọdún 2, ó ti ń lọ bí ọdún 2 nsìn. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, níṣẹ́jú àyá, lágbára Elédùmarè, òtítọ́ báyìí á bá, tó dẹ̀ jẹ́ wípé dídùn báyìí lọ́sàn máa sọ fún wa. A wà ní irú jù báyìí lọ lórí ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ, current affairs tèní. Lágbára Elédùmarè, kìnnì kan ò ní ṣe wá, ìbànújẹ́ kò ní mọ̀ dẹ̀dẹ̀ wa. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Lẹ́ni ẹyọ kan péré la máa lè mú wá fún yín, àmọ́ orin lọ́lọ́kanòjọ̀kan ó wà ńbẹ̀ lẹ́yìn fún àwọn tí wọ́n ń gbádùn wa lórí app wa. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ sọ pé ẹ lè download app wa, QH Radio app, ó ti padà sórí Android padà o. Ẹ lọ síbẹ̀, QH Radio, ẹ máa rí red and green ní logo wa tó wà níbẹ̀. Ẹ máa bá níbẹ̀ ni, ẹ máa gbórin lọ́lọ́kan ọ̀jọ̀kan. Gbogbo àwọn ètò tá a bá tún ṣe lẹ́yìn, ẹ tún máa gbọ́. Àwọn kan wà à ń fi wọ́n sórí YouTube.
Balógun Abájídé lórúkọ mi lẹ́ẹ̀kan sí, lórúkọ Alhaji Quadri Hamzat tàjọ mẹ́tò ìwá àti gbogbo àwọn behind the scene pátápátá, adúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. À ń sọ fún yín pé ó dàbọ̀ o, ká sùn láyọ̀, ká jí láyọ̀, ire o, kàbìtì.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.